توسلت بآدم على سيدي عليه صلاة الله يا غوث ملة بجاه رسول الله. ثم مضى به المقام بالمخصوص بنيل رحمتك عليه صلاة الله ثم سلامه ما يلي مسالي إلى يوم نصرته. واسم العرش مسبول علينا وعلم الله نازلة إلينا بأمر الله لا يقدر علينا وإن قصد الهدى علينا وإن الله كان خير الحافظين. والله من ورائهم محيط. والله من ورائهم محيط. لقد جاءكم من الفصلات الفاتحة.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم بعثنا من بعدهم موسى وهارون.
ثم بعثنا من بعدهم موسى وهارون إلى فرعون وملئه بآياتنا فاستكبروا وكانوا قوما مجرمين.
فلما جاءهم الحق من عندنا قالوا إن هذا لسحر يفلح الساحرون. قالوا أجئتنا لتقتلنا ما وجدنا فرعون. قال لهم موسى ألقوا ما أنتم ملقون.
Naam. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run bá yọ́nú sí wọn.
آمين.
A kí gbogbo wa kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run má jẹ́ á ṣẹ̀sín láyé.
آمين.
Má jẹ́ á ṣẹ̀sín lálkìyámà.
آمين.
Ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
A rí pé àwọn òwe kan ń bẹ nílẹ̀ Yorùbá. Bí àwọn àfọ́ oníkéwú ti jí ó yé wa, wọ́n ní lè kó lè makọ́ mi makọ́, gbogbo ọ̀rọ̀ ní mọ́ láyé rẹ̀. Ìjá sí pé ọ̀rọ̀ mi ń bẹ yóò ṣe déédéé ibì kan, ọ̀rọ̀ mi ń bẹ kò ní ṣe déédéé ibẹ̀. Inú àwọn òwe wọn ní ẹni tí ò pé ẹ kú ilé, báwọn wí?
Ọ̀pàdánù káàbọ̀.
Tó bá jẹ́ ìyá èèyàn ńkọ́?
Yóò kí káàbọ̀ ni.
Ẹ́? Tó bá jẹ́ ìyá èèyàn, tó jẹ́ bàbá èèyàn.
Yóò kí wọn káàbọ̀.
Tó bá jẹ́ ẹni tí ń fúnni ní nǹkan ńkọ́? Tó bá jẹ́ olùkọ́ èèyàn ńkọ́? Ọ̀dẹ̀ bá wa kí bàbá wa ọba Yorùbá lẹ́júkù pé ẹ káàbọ̀ o. Náà, gbogbo ìgbà la ń béèrè yín àti àwọn bàbá wa ní ẹ̀gbẹ́ yín náà, a kí àwọn ṣéwà Ibrahim Abdulaziz láti ìlú Abidjan. Ẹ kú àlọ́bọ̀. Naam, ká tó wọnú iṣẹ́ lónìí, inú àwọn ta tún fẹ́ kí làwọn tí mọ́ kọ́mẹ́ntì lérí Facebook àti àwọn tí mọ́ kọ́ ti ọ̀rọ̀, abẹ́ kí wọ́n kú iṣẹ́. Àfá ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ la nastati' an namna an-nasa minal kalami alayna. Èèyàn ò lè kápá kó sọ̀rọ̀ káwọn èèyàn má sọ lórí ẹ̀, pàápàá ọ̀rọ̀ orí Facebook. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ kọ́mẹ́ntì lórí wáàsí àwọn wáàsí, ẹ ṣọ́ra yín. Ẹlòmíràn kọ́mẹ́ntì ẹ̀kẹ́ ebú, kìí ṣe rí tiwa yìí o, àmọ́ ń fi ń ṣe wáàsí fọ́pọ̀lọpọ̀ nù. Báfà ìbá ṣe wáàsí, eléyìí ó kọ́mẹ́ntì tiẹ̀, táfà tó ń bá ṣe wáàsí, tọ̀wọ́n kọ́mẹ́ntì tiẹ̀, ẹ wá dayé rú, ẹ dàlúrú, ẹ dẹ̀sìn rú.
La nastati'u an namna an-nasa minal kalami alayna. Èèyàn ò lè pé káwọn èèyàn má sọ̀rọ̀ òun. Àfáàní lakin, ṣùgbọ́n nastati'u an namna anfusana mina ta'athur bima yaqulun. Ṣùgbọ́n àwa náà kápá kí wọn tọ́ sọ ní ká tiẹ̀ mọ́jì ó jókòó lẹ́mìí wa ká tó pòun láàrírò. Tó bá ṣe pé gbogbo àwọn àfáà wọ́n gbàgbọ́ yí ọ̀rọ̀ tí à ń sọ yìí, à ń búra ẹni lórí Facebook ọba ti sí. Onílẹ̀ ánà miftahu kulli nàbí àìdínà, torí pé lọ́wọ́ wa ní kọ́kọ́rọ́ làákàyè wá wà, kìí sí lọ́wọ́ èèyàn. Miftahu kulli nàbí àìdínà, làákàyè tá ń fi ń sọ̀rọ̀, èròǹgbà tá ń fi ń sọ̀rọ̀ lọ́wọ́ wa lọ́wọ́ wà lè zàbí àìdí, kò sí lọ́wọ́ wọn. Tí já sí pé gbogbo ẹ̀yin tẹ́ mọ́ kọ́mẹ́ǹtì àtẹ̀yin tẹ́ mọ́ kọ́ ti fídíò pé ẹ̀gbọ́n lágbájá wíńbí yìí ni, ẹ̀gbọ́n lágbájá wíńbí yìí ni, kó wá ọ sọ́ra rẹ̀. Inú wá sí tí bàbá wa ṣe Ádámọ̀ sí, bàbá ní wà látẹ̀kí fún máa lè zalákàbí ílímù inna sámú wal basara wal fuada kullun ulaika kana anhu mas'ula.
ولا تقف ما ليس لك به علم، إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا.
Ẹlòmíì kìí sí àyìn kankan lórí Facebook tó tayọ pé kó máa ṣíà ọ̀rọ̀ tí ó máa díjà lẹ̀. Tó bá rí tàbá ìbá sọ̀rọ̀ kan tí ń bá ń ṣí ẹ rẹ̀ ní, ń ṣí ẹ rẹ̀ nítorí wàhálà tó fẹ́ dálẹ̀. Gbogbo eléyìí ẹ̀yin náà wo báyé ti wá dá, àwọn àfáà wa ń kọjú dára wọn, búra wọn. Ohun tó yẹ kó gbọ́kọ tí ẹ mọ́ ṣí ẹ rẹ̀ rárá. Nígbà ní lọ́mọ wá ṣí ẹ rẹ̀, ẹlòmí lè ṣí ẹ rẹ̀ bí mẹ́wàá. Àwọn tí ń sì ń ṣe náà yóò bá yá ẹ mọ́ like ẹ̀, ẹ mọ́ love ẹ̀, ẹ mọ́ ṣí ẹ rẹ̀. Orí kò tí ìdé mọ́blágùl kàlámì nìyẹn. Ó yè dépò ọ̀rọ̀ nù. Tó bá dépò ọ̀rọ̀ kó tó sọ̀rọ̀, àwọn tí ó gbọ́rọ̀ ó ti dúró. Tẹ́bẹ̀ ọ̀rọ̀ àwọn pírẹsidẹ́ntì ńgbà wọn dépò ọ̀rọ̀, ọ̀rọ̀ àwọn gómìnà ńgbà wọn dépò ọ̀rọ̀, ó wóye ìwé ìròyìn, àwọn ìwé ìròyìn tí wọ́n tó lọ́wájú wọn, tí wọ́n fẹ́ lè mọ kíkiní bọ̀ wọn lẹ́nu pé ẹ sá sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Bọ́ bá wù wọn alúwọn sọ̀rọ̀ lónìí. Àmọ́ ẹ mọ́ gbọ́, ẹ mọ́ lọ́ọ̀fù ẹ̀, ẹ mọ́ láìkì ẹ̀, ẹ mọ́ ṣí ẹ rẹ̀, ìrìn àjò rẹ̀ kú náà ni. Àti ohun tọ́pọ̀lọpọ̀ náà fẹ́ dálẹ̀. Bọ́ bá sòdodo, òdodo mọ́ rìn lọ wẹ́rẹ́ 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 ní èdèbì tí ń lọ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ náà là mọ́ polú pé ẹ dákun, ẹ bá ń polú ẹ̀, ẹ bá ń polú rẹ̀, ẹ bá ń polú rẹ̀. Torí náà gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ ṣe bẹ́ẹ̀, ẹ dákun, bọ́ bá kọ́mẹ́ǹtì lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, mọ̀ ohun tó fẹ́ kọ́mẹ́ǹtì. Tẹ́ bá wo bàbá mi bá sọ̀rọ̀ kalẹ̀, ẹlòmíì tí ó bá kọ́mẹ́ǹtì yóò gbà olórí ibú ni, ó lọ sí ní ẹni ò ń pè lólórí ibú yìí, ó ti soríire jù wọ́ lọ. Ẹ dákun, agbábẹ́ lónìí, thumma ba'athna.
ثم بعثنا من بعدهم موسى وهارون إلى فرعون وملئه بآياتنا فاستكبروا وكانوا قوما مجرمين.
Ibi tí a sùn lánàá, òun náà ni ibi ọ̀rọ̀ Ànábì wa Muhammad àti ànábì wa Musa, tàjí ó yé wa yí pé ìrìn àjò àwọn ànábì Ọlọ́run a máa jọra wọn. Téèyàn bá fi ojú wòye àtàgbọ́yé tọ́lọ́run bá bá fún yẹn lágbọ́yé, ẹ rí pé ìrìn àjò wọn máa wọnú ara wọn ni, wọ́n máa wọnú ara wọn ni. Ìgbà tá ń sọ̀rọ̀ ànábì Musa, Lórí pé wàlámà tawajjaha tilqa Madiyana qala asa rabbi an yahdiyani sawa'a sabil.
ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل.
Kò sẹ́ni tí dààmú ò lè dé bá. Tọrọ Ọlọ́run ní bẹ́ndì gbogbo dààmú, Ọlọ́run ní bẹ́ndì àdánwò. Alìbàláwù ń bẹ, àdánwò ń bẹ, alẹ́pìtìláwù ń sì ń bẹ, ìdánwò ń bẹ. A ti ṣàlàyé kí là ń pè ní alìbàlá, kí làdánwò, alẹ́pìtìláwù, a ṣàlàyé rẹ̀ láàyè yìí náà láti sọ ní ìgúnta, òun náà ló jẹ́ ohun tá a ṣiṣẹ́ lé lórí tọ́pọ̀ jù. Alìbàláwù, àdánwò, ẹ̀rí pé bí tá nẹ́bí ti sọ̀rọ̀ rẹ̀, ó ní alìbàláwù muwakkalu bilimantiki. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ohun tí ń ka àwọn èèyàn láyé, lára ọ̀rọ̀ lẹ́lòmín tí ń kó, ẹnu lẹ́lòmín fi ń fà á. Àmọ́ wá jẹ́ pé ohun tá ń pè ní alìbàláwù, òun ń jẹ́ ìyà ẹ̀ṣẹ̀. Alìbàláwù ń jẹ́ ìyà ẹ̀ṣẹ̀. Bọ́yá ìwà ló sì hù ní, bọ́yá ọ̀rọ̀ ló sì sọ ní, bọ́yá ìrìn kan ló sì rìn ní, àbẹ́yìí yòówù, alìbàláwù ń jẹ́ ìyà ẹ̀ṣẹ̀ tá ń pè ní àdánwò. Àmọ́ àlèptìlá, ìdánwò lòun, ìdánwò iná lòun. Ẹni Ọlọ́run bá ń bá wá ń ṣèdánwò fún, ó fẹ́ gbéga ni. Ẹni tí ń bá ń ṣàdánwò fún ní fún ní jẹ níyà, àmẹ́ni tí ń bá ń ṣèdánwò fún, ó fẹ́ gbéga ni. Gbogbo èyí tí ń kan Ànábì Mùsá bọ̀ látijọ́ yìí, ká ti tó bí, àtìgbà tá bí, àtìgbà títọ́ rẹ̀, àtìgbà tí Mùsá tó wá di géńdé, tá sọ ìjẹ́ ànábì àtòjíṣẹ́ tá sọ kalẹ̀ fún. Àtìgbà Mùsá tó bẹ̀rẹ̀ ìrìn àjò, ìdánwò ní gbogbo ẹ̀ ń jẹ́ nítorí ibi tí ń lọ, torí ohun tí Mùsá ó jẹ́. Ìgbà Mùsá wá kọjú dalẹ̀ Mádíyánà, tí ń lọ, tí ń lọ, tí ń lọ, o Mùsá wí náà ni pé kọ́lá àzárọ̀ bí.
قال عسى ربي أن يهديني سواء السبيل.
Pé ẹ́ Ọlọ́run bí mọ́ kọjú dà yóò yé mi, bí tí ń bá jẹ́ òyé mi, nǹkan lọ ni. Àmọ́ mo mọ̀ pé ìwọ Ọlọ́run lọba tí fi ní mọ̀nà. Ọwọ́ ayé mi pé àbí tí ń lọ yìí náà ọ padà fi mí mọ̀nà. Ayà bí àzárọ̀ bí un, àwọn àfáà máa ń lò nígbàtí àlámọ̀rí bá ń dàrú mọ́ yẹn lọ́wọ́, tó rójútu rẹ̀ mọ́, èèyàn máa lò ọmọ ní lásìmí. Yẹn ni pé ọmọ sí pé tó àdárọ̀bí ayàdíyà ní sáwà àzẹ̀bí, kọ́lá àdárọ̀bí ayàdíyà ní sáwà àzẹ̀bí. Ọ ti ẹ̀wà kéré mọ́ sí 41. Gbogbo ohun tí ń dàrú mọ́ lọ́wọ́ ní Ọlọ́run ọbọ̀ yẹn jù rẹ̀. Ìgbà Musa tó wá ka tó ṣàdúà yìí tán.
ولما ورد ماء مدين وجد عليه أمة من الناس يسقون ووجد من دونهم امرأتين تذودان قال فما خطبكما؟ قال ما خطبكما؟ قالتا لا نسقي حتى يصدر الرعاء وأبونا شيخ كبير.
Ẹgbà náà ni Musa wá ń lọ, ní wá ń lọ, ló fi wá jáyè di omi táwọn aráàlú Mádíyánà tí wọ́n mọ́ wá pọn. Ìgbà Musa wá jábẹ̀, ó wá rí àwọn ọmọbìnrin méjì kan. Táwọn ọmọbìnrin táwọn dúró, wọn lọ́ọ̀dí odò. Ẹran sì ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n ń dájẹ̀. Táwọn ẹran nìna ní ìdí omi tí wọ́n fẹ́ mu. Musa wá kọjú dà wọ́n pé má kátìbùkù wọn. Èwo ní ń sẹ̀yìn?
قالتا لا نسقيه حتى يصدر الرعاء.
Wọ́n á sọ fún Musa yí pé ohun tí ò tí ìjẹ́ á lọ dí odò ní pé à ń retí àríháwù àwọn adaranjẹ̀ bíi tiwa náà tí wọ́n ń bọ̀ wá, tí wọ́n bá dé, tí wọ́n bá gbé òkúta tí wọ́n èdòbò odò, òkúta ní tí wọ́n bá gbé làwọn fi ọlá tiwọn làwọn ṣẹ̀ṣẹ̀ fi rí omi mu, làwọn ó fún ẹran tàwọn náà ní omi. Ìjẹ́ sí pé èèyàn amọ̀ ọjọ́ láyéyàn. Àfáàní ànàsólé náà sí bí bá díwé wà dìràtí bàdùn libàdín wà yín lámú yẹ̀ṣì òru khadamu.
بعض لبعض وإن لم يشعروا عدم.
Èèyàn mọ́ sọ̀rọ̀ kan tí mọ́ gbèrò nǹkan míì lábẹ́ rẹ̀. Ẹ rí pé àdúrà kan ń bẹ ọkọ́ mọ̀ lọ́dọ̀ àwa Yorùbá, ṣùgbọ́n béèyàn bá gbọ́ yé kọ́ mọ̀ yí pé ọ̀tọ̀ lọ̀rọ̀ ọ̀tọ̀ nìtumọ̀ ń gbà míì. Yorùbá mọ̀ pé Ọlọ́run má fẹ́ nìkan ṣẹrú ẹnìkan ń bolẹ̀ ti kó. Gbá gbogbo àwọn ọmọ wa, Ọlọ́run má fẹ́ nìkan ṣẹrú, má fi kan ṣẹrú ẹnìkan. Ń bolẹ̀ ti gbọ́rù rẹ̀. Ń bo ni ẹ̀gbọ́n ìtí ń rán àbúrò ń ṣẹ́? Àbí? Ṣùgbọ́n ohun tí wọ́n gbà lérò ọ̀rọ̀ ní bó ti rí nú, ohun wọ́n gbà lérò ọ̀tọ̀. A máa wáyé bẹ́ẹ̀ láti wá sọ pé nìkan éjọlá ẹnìkan, èyí éjọlá èèyàn, àà ọ̀sọ́rọ̀ ń bẹ. Àjọmọ̀jọ lára wa náà ni làfáàfin ní annasu linnasi min.
بدر وآخرة بعد لبعد وإن لم يشعر عدم.
بعد لبعد وإن لم يسروا عدم.
Kódà ọkọ àtìyàwó àjọ ṣẹrú ara wa náà ni. Bàbá àtọmọ àjọ ṣẹrú ara wa ni. Wọ́n ní bàbá kan lóko, ó sì kó àwọn ọmọ bíi mẹ́ta dání láwọn ọmọ bíbí inú ẹ̀. Ó wá kó wọn lóko. Nígbà wọn dóko wọn ṣiṣẹ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta bí wọ́n ṣe bí wọn tẹ̀léra wọn, iná ni wọ́n sì tẹ̀lé bàbá lóko. Nígbà wọn á ṣiṣẹ́ tán, bàbá tún wá ṣẹ́ igi tí wọ́n rù lọlé. Èyí tó wá jẹ́ ọmọ kékeré last born, òun wá sọ fún bọ̀dá rẹ̀ àgbà pé lónìí èmi ní ọbẹ̀ bàbá wa ń ṣẹ́, èmi ní ọ̀rẹ́ bàbá wa ń ṣẹ́. Ọmọ wa rẹ̀ ọ̀rẹ́ bàbá wa ń ṣẹ́ òní ẹ̀ lọ́nà wo òní ẹ̀mọ wò mí bọ́. Nígbà wọn parí iṣẹ́ tán tí bàbá digi tọ́, wọ́n bá gbé igi kó wá, wọ́n gbé rù báwọn àgbẹ̀ ti ṣe tí wọ́n ti àwọn ọmọ ṣáájú táwọn ní ọmọ bọ̀ lẹ́yìn. Wọ́n bá ń lọ, wọ́n bá ń lọ, wọ́n bá ń lọ. Nígbà wọ́n débì kan ní ọrùn àbúrò ń bá ń wọlẹ̀, ọrùn rẹ̀ ń bá ń wọlẹ̀, ọrùn rẹ̀ ń bá ń wọlẹ̀, ní ó bá lè rìn mọ́. Ah, bàbá bá gba igi lérí rẹ̀, bàbá bá gbé rù, ó ní wọ́n wá ń so. Ọmọ rẹ̀ wá sọ fún àwọn ẹ̀gbọ́n, mọ́ bẹ bàbá ń ṣe àbí bẹ bàbá ń ṣe.
الناس للناس في بدو وآدرة بعد لبعد وإن لم يشعروا عدم.
بعد لبعد وإن لم يسروا عدم.
A bẹ̀rẹ̀ ní ṣe àjọ ṣẹ̀rú ara wa, àmọ́ yóò mọ̀ ní sístẹ́mù, yóò mọ̀ ní sístẹ́mù táàfíjọ mọ́ ṣe ẹrú ara wa. Èyí ọba fẹ́ la bí ìjà lọ ní ọ̀dà. Bàbá Ṣábìlà síṣẹ́ Ọlálérè. Bàbá ní jọ́kíjọ́ tí ìyàwó rẹ̀ tó bá ti gbá ké tí ń bá ń lagi. Wọ́n ní wọ́n ní òsì lọ kó ìtí ọmọ ọmọ fọ́.
Bí wọ́n bá ń tí ń bi wọn léèrè pé ìyá ti jẹ́ tẹ̀ ń lagi, bẹ́ẹ̀ làwọn kan mọ̀ bọ́kọ ẹ̀ náà léèrè pé ẹ̀yin lẹ́ ń fọ̀ tí ọmọ ni. Tọ̀bọ́n bá ń tí ń sọ fún wọn pé àwọn bá lè wọ ìyá sí wà, kò sí wọ́n lè dá sí ń bẹ̀, wọ́n sì bá wọn náà ń bi ìwọ náà ń fọ̀tẹ́ pé báwo ni a wá ní pé àbá sí bí ọ̀lẹ làwọn ìyàwó wà. Tẹ́ẹ̀tẹ̀rẹ̀ pé ànẹ́sù lè nẹ́sì.
في بدو وآدرة بعد لبعد وإن لم يشعروا عدم. بعد لبعد وإن لم يشعروا عدم.
Àìfẹ́ ṣẹrú ara wa mọ́ tá ń yọ kúò nínú ayé táyé fi dàrú náà ni. Àìfẹ́ ṣẹrú ara wa mọ́. Ìmọ̀ gbàgbọ́ yí ohun tá ń jọ ń ṣe ìrànlọ́wọ́ fúnra wa. Tá ń lọ ń gbàgbọ́ yí rẹ̀ síbi pé a sí lágbájá wa kóhun jẹ́ nǹkan nù. Ọkọ ò fẹ́ ràn ìyàwó lọ́wọ́, ìyàwó ní ó fẹ́ ràn ọkọ lọ́wọ́ mọ́, kó wá dúró lu ọ̀gá ni. Ọmọ ò fẹ́ ràn àwọn òbí lọ́wọ́ mọ́, ọmọ ṣẹ́ ò fẹ́ ràn ọ̀gá ẹ̀ lọ́wọ́ mọ́, ọmọ kéwú ò fẹ́ ràn àfá rẹ̀ lọ́wọ́ mọ́. Ayé wa dàrú, gbogbo kó wá wá dúró lu ọ̀gá, ọ̀gá ni ọ láyé tiẹ̀, ọ̀gá lòun náà láyé tòun. Tí wọ́n bá ń pè Ọlọ́run má jẹ́ a ṣẹrú ara wa, kìí ṣe pé bí ká má fi ràn ara wa lọ́wọ́ mọ́kọ́ ò, wọn gbèrò ká má ràn ara wa lọ́wọ́. Ìgbà tí Ànábì Mùsá wá bi wọ́n pé máa kátìbùkù mọ́ ẹ̀yin ọmọbìnrin méjèèjì, èé sẹ̀yìn tẹ̀yìn dúró tẹ̀ lọ ìdí omi.
قالتا لا نسقي حتى يصدر الرعاء.
Àwọn ni wọ́n wá ní àlè tí ìdídì omi. Ohun tí wọ́n ń yí síbi omi ni òkúta tí wọ́n ń yí síbi omi òun, agbára wa ọ̀ka. Èèyàn 10 ní sí ní gbé òkúta ẹyọ kan. Akáwọn bàbá wa pupa kúrin àná, arọ́ lòmí. Àfá.
قالتا لا نسقي حتى يصدر الرعاء.
Agbá wa ò sì ká láti gbé òkúta òun, ó di ká dúó dà wọn yòókù. Báwọn bá gbé e kúò tí wọ́n mú mi tán, tẹ́ran wọn mú mi tán ńgbà náà, àwa ní ọwà bọ̀ ọbẹ̀. Ẹ̀rí. Inú ọ̀rọ̀ Yorùbá wọn ní bálágbára bá ṣe kinní kan tán, yóò padà kàn lẹ́nà. Báwọn tó gbé òkúta kó ń bẹ́ bí wọ́n bá mú mi tán, yóò ṣẹ̀ṣẹ̀ wá kan àwa ọ̀lẹ náà.
وأبونا شيخ كبير.
Ohun tí ó sì já lọ lé ni pé àbúnà ṣẹ́yún kẹbíìrù, bàbá wa àgbàlagbà ní, àgbà ti dé sí bàbá wa.
فسقى لهما.
Lẹ́ẹ̀kan náà, Musa bá dìde, zakọ́ lahumọ́, ìbára Al-Kùránì nù ní. Bí ìgbà pé àbóhun lọ bá wọn pọn mi rárá. Zakọ́ lahumọ́, àmọ́ nígbà tó gbé òkúta nì kúò, gbígbé òkúta nì tó gbé kúò ló fi jí wọn ó rómi. Òun náà ló sàkọ́ wọn, òun náà ló fún wọn lómi mú ni. Tọ́, Musa bá bọ́ bẹ́, òkúta téèyàn 10 yí ni Musa bá yí. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí pọnmi, wọ́n bẹ̀rẹ̀ sí mumi ń bẹ̀.
ثم تولى إلى الظل.
Ìgbà Musa wá tí wọ́n pọnmi wọn tán, Musa wá kú, òun wá lọ abẹ́ igi kan, ó lọ dúró síbẹ̀.
فقال رب إني لما أنزلت إلي من خير فقير.
Ànábì Musa tún wá bẹ̀rẹ̀ sí bẹ Ọlọ́run. Ìpé ń wọ Ọlọ́run, inni
لما أنزلت إلي من خير فقير.
Tọ́, pé wọ Ọlọ́run, oore ọwọ́ rẹ ló kù tí ń retí, àánú ọwọ́ rẹ ló kù tí ń retí, dáadáa tó lọ fẹ́ fi mí ṣe, àdéhùn rẹ lórí mi, òun ló kù tí ń retí. Rabbi inni lima anzalta ilayya min khairin faqirun. Wọn a máa lo áyà yìí wọn náà láti fi bẹ lọ́hùn oore lọ́dọ̀ Ọlọ́run. Bóore bá dímọ̀ tọ́nà dímọ̀, wọ́n ní òmú áyà wọn 41 náà ni ọmọ sí pé Rabbi.
إني لما أنزلت إلي من خير فقير.
Pé Ọlọ́run, inni lima anzalta ilayya min khairin faqir, inni faqirun lima anzalta ilayya. Mo ti dúó de ògo wọ Ọlọ́run báyìí. Mo ti tẹ́wọ́ mi sáànú wọ Ọlọ́run báyìí. Ohun tó lọ fẹ́ ṣe fún mi dáadáa, òun ló kù tí ń retí báyìí. Ànábì Musa wá wí bẹ́ẹ̀. Ibẹ̀ láti wá wọ ìrìn àjò Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
tó ṣe lọ lẹ́ Tọ́ìf. Ìgbà tó délẹ̀ Tọ́ìf, ó bẹ̀rẹ̀ sí pè wọ́n. Àwọn àfáà kẹ́ni ọjọ́ 10 lànábì ló lẹ́ Tọ́ìf. Ó bẹ̀rẹ̀ sí pè gbogbo wọn. Ń pè àwọn olówó, ń pè àwọn ọlọ́lá, ń pè àwọn alágbára wọn. Àmọ́ bí ń ṣe ń pè wọ́n, dípò kí wọ́n gba tiẹ̀, ogun ni wọ́n ń gbélé. Ogun ni wọ́n ń gbélé Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Débi pé wọ́n fi wá jù ú lókò. Wọ́n bẹ̀rẹ̀ sí jù ú lókò. Òkó fi padà bá níbi ojúgun tí ẹsẹ̀ rẹ̀ ń ṣẹ̀jẹ̀, tí gbogbo bàtà rẹ̀ náà tó rin gbẹ́gbẹ́gbẹ́, tó rin fẹ́jẹ̀. Inú àwọn tó wá tẹ̀lé Ànábì níjọ́ náà.
Sallallahu alaihi wasallam.
Eléyìí nìna, òun náà ń wọ́nà pé, ah, bó kò ṣe ní bá Nábì, bó kò ṣe ní bá Nábì, ń fira rẹ̀ di. Bó kò tí ń bá wọn, lòkó ń bá Nábì, bó kò tí ń bá wọn, lòkó ń bá Nábì. Ń bọ̀ wáyá, wọ́n á bẹ̀rẹ̀ sí lọ. Àwọn àfáà nígbà wọ́n dé tátàzílì ṣájára, nígbà wọ́n dábẹ́ igi. Ẹni abẹ́ igi ni Mùsá náà dúró nẹ́bí mẹ́lọ. Abẹ́ igi náà lànẹ́bì náà dé. Tóun náà fi ń bẹ lọ́hun pé, Allahumma ilayka ashku da'fa quwwati wa qillata hilati wa hawani ala nasi. Ya arhamar rahimin, anta arhamu bi. Ọlọ́run, kò sẹ́ni ó lè là mí, kò sẹ́ni ó lè kẹ́ mi tọ́tayọ̀ wọ Ọlọ́run. Ila man takilu ní, ila aduwwin yatajahamu ní, aw ila qaribin man laqita òhun amri. In lam takun ghadbana alayya fala ubali, ghayra an tunzila bi ghadabaka, aw tuhilla alayya sukhutaka, lakal utba hatta tarda, wala hawla wala quwwata illa bika. Lànẹ́bí wá wí bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ìgbà ànẹ́bí wá wí bẹ́ẹ̀, kí ló padà ṣẹlẹ̀ lẹ́yìn wíwí tànẹ́bí? Èyí Musa wí láti sọ ní. Èyí ànẹ́bí wí láti sọ òun, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn wíwí ti Musa ká tó wọnú ti Muhammad?
فجاءت إحداهما تمشي على استحياء.
Kí wọ́n tó ní ọ̀sádùá kọba lè mọ̀ pádùá ń bẹ bá. Ànábì Musa dákẹ́ ọ̀rọ̀ báyìí.
فجاءت إحداهما تمشي على استحياء.
Lẹ́ẹ̀kan náà tí ó gbójú sókè báyìí, ọ̀kan nínú àwọn ọmọbìnrin tó bá wọn gbé òkúta kúrò níbi tí wọ́n ti fẹ́ pọn omi, ló bá rí kan ní ń bá ń bọ̀ wá, ń bá ń bọ̀ wá, tẹ́mùsí.
على استحياء.
Ń bọ̀ wá pẹ̀lú ìtìjú.
قالت إن أبي يدعوك ليجزيك أجر ما سقيت لنا.
Tọ́, lọ́mọ yìí bá déwájú Ànábì Mùsá, ló bá ní inna abi yad'uka, bàbá mi ní ń pè ọ́ wá o.
ليجزيك أجر ما سقيت لنا.
Torí gbà délé lánàá, a ròyìn fún bàbá wa pé, ra'ayna ajiban, a rí èèmọ̀. Bàbá àwọn ní kí ló dé? Àwọn ní òkúta tí wọ́n máa yí síbi omi tó jẹ́ wípé èèyàn 10 ní gbé. Ọkùnrin ẹyọ kan, òun nìkan ló gbé. Àwọn ọmọ rí kọ́ ma wọ́n rí. Àwọn ròyìn fún bàbá wọn, bàbá wọn wà ní ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, káwọn ó pè ọ́ wá.
فلما جاءه وقص عليه القصص.
Tọ́ ìgbà Musa dọ̀hùn, kọ́sọ̀ aléhìlì kọ́sọ̀s, ìtàn tó hẹ̀ sí Musa, Musa sọ fún wọn bí ìrìn àjò rẹ̀ ti rí, torí mẹ́ta nìtàn. Alákọ̀ọ́kọ́, èyí tí wọ́n sọ fún yàn. Ẹlẹ́ẹ̀kejì, èyí tó sọ fúnra rẹ̀. Ẹ̀ẹ̀kẹta lèyí tó padà kírètì rẹ̀. Gbogbo wa bá ti jókòó yìí lájọ ní bíbí kan, àmọ́ bíbí kan ta níhun tẹlòmí yàtọ̀. Níbi agbàjáde kẹlòmí ti gbàjáde. Bá ti jókòó yìí, kìí ṣe gbogbo wa lágbá bí kan náà jáde. Súnmọ́sẹ̀ bí láyà sára wú sọ́wá ṣiṣẹ́ ni àbí òṣìṣẹ́ tọ́ra mọ ààyè tọ́mọ tí gbà jáde. Ìyá rẹ̀ sì mú súnmọ́sẹ̀ bí láyà zára wú, àmọ́ wọ́n padà ọpẹ́rẹ́tì ìyá rẹ̀ ni, wọ́n sì ṣe abẹ fún un ni. Lẹ́mọ̀ pé wọ́n gbójú lé jáde ni, òun fo wíńdò nù. Tọ́ súnmọ́sẹ̀ bí láti ìyá rẹ̀ wá mú ní só ṣiṣẹ́ àbí òṣìṣẹ́? Nígbà àyá rẹ̀ ò ti kú, tí wọ́n ò kú, ó ṣiṣẹ́. Torí pé wọ́n fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ tí yí dókítà lọ́wọ́. Ó tí rẹ̀ ni wọ́n gbàgbé bléèdì síkùn ìyá rẹ̀ rí ni, wọ́n gbàgbé sísọ́ọ̀sì síkùn ìyá ẹlòmíì lẹ́yìn ìgbà ọmọ jáde tán tí wọ́n rẹ̀ padà tán. Sọ bí gbogbo wa ṣe wá ní bíbí lọ́tọ̀ọ̀tọ̀ ń ìwọ kọ́ sọ nípa bíbí rẹ̀, wọ́n sọ fún ọ ni, wọ́n sọ fún ọ nígbà tá a fẹ́ bí ọ, nígbà tó ń dérí ìkúnlẹ̀ tó ṣòro tán báyìí, iṣẹ́ abẹ wọ́n ṣe fóun. Gbogbo ẹ̀yin aláboyún, Ọlọ́run ní jẹ́ ó ṣòro fún wa.
Àmín.
Ọlá Al-Qur'an. Ìtàn kan lè yí nìna, wọ́n sọ̀tàn ẹjọ́ wáyé fún ọ ni, wọ́n sọ̀tàn bí wọ́n ti ń gbé ọ kí, kódà wọ́n fẹ́ ní ọpọ̀n fún ọ ni. Tó bá fẹ́ mọ sàrífín wọn náà, ẹni wọ́n fẹ́ mọ yájú sí ni òun lọ́pọ̀n nígbà kéèkéé ẹ̀, ṣé wọ́n dẹ́nìkan mọ̀? Wọ́n sọ àwọn ọ̀tàn òun fún ọ ni. Ó wá kù àwọn ọ̀tàn èyí tí ń ṣẹlẹ̀ ní sojú wọn náà tí wọn náà lè mọ́ sọ ipé ńgbà báyìí alọ́bí báyìí, ńgbà báyìí àwọn bàbá wa wọ́n mọ́ mú wa lóko. Kódà nígbà náà wọ́n mọ́ ta pòpò ọkà bàbà. Nígbà wọ́n bá pa ọkà tán, kíní pòpò rẹ̀ wọ́n ó tún wá dì irú wá, a mọ̀ wá kiri rẹ̀ káàkiri. Àwọn ọmọ sínsìn ọmọ irú báwọn mọ́. Ìtàn kan ni wọ́n náà ń sọ ni. Ìtàn ẹlẹ́ẹ̀kẹta wá lè yí tó fẹ́ dà, ohun tó bá bá pàdé lórí ohun tó fẹ́ dà, ìwọ ní òtún mọ́ wá sọ̀tàn rẹ̀ pé a ìjẹyàn rọrùn báyìí ni, báyìí ni, báyìí ni. Ìtàn mẹ́tẹ̀ẹ̀ta nu. Kọ́sọ̀ alẹ́ ilé kọ́sọ̀sọ̀ Ànábì wa Musa ó wá sọ ohun tójú ìyá rẹ̀ rí kí wọ́n ó tó bí. Ó sọ fún bàbá ọmọbìnrin òun, ó sọ gbà wọ́n bí, ó sọ fún, ó sọ bí wọ́n ṣe jù ú sérí omi, ó sọ fún. Ó ṣẹ̀ṣẹ̀ tún wá bọ́ sí ìtàn bóun ṣe jáde kúrò láàfin Fìràáò, bóun ṣe dédé kànga táwọn ọmọ yìí òun fi rí òun, bóun ṣe rìn débẹ̀, gbogbo ẹ̀ ni Mùsá wá sọ fún bàbá ọmọ yìí.
قال لا تخف نجوت من القوم الظالمين.
Lẹ́ẹ̀kan náà ní bàbá ni wá dáhùn pé la takhaf, ó ní ọmọ bẹ̀rù o, ẹ̀wọ̀ Mùsá fọkànbalẹ̀, najawta minal qawmi dhalimin, ó ti bọ́ lọ́wọ́ àwọn alábòsí báyìí, torí pé orílẹ̀-èdè tó wà yìí ti yàtọ̀ sí orílẹ̀-èdè tiwọn, wọn ò lè wá látọ̀hún nìkan wọ́n wá mú wọ Mùsá mú. Tani wá ní bàbá ọmọbìnrin náà? Òun náà wá ní Ànábì wa Ṣuaib alayhi salatu wassalam.
Nam, ìgbà tó wá wíbẹ̀ fún tán.
قالت إحداهما.
Ọ̀kan nínú àwọn ọmọbìnrin nì lòun wá ń sọ báyìí fún bàbá wọn pé,
يا أبت استأجره.
Ìwọ bàbá wa, ya abati, bàbá mi, istajiriwu, yá fẹ́ni yìí ṣiṣẹ́ díẹ̀. Ẹran táwọn obìnrin dàká yìí, tá a sì mọ̀ pé sí ọkùnrin ni, istajiriwu, ẹjí ọba wa ṣiṣẹ́ díẹ̀.
إن خير من استأجرت القوي الأمين.
Torí pé béèyàn bá fi irú eléyìí ṣiṣẹ́, èèyàn ní sàbámọ̀. Jẹ́dìrí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ta sọ ń jẹta pé ìwọ tó bá fẹ́ déèyàn, o gbọ́dọ̀ lọ wá àwọn àsìfáàtò lìgáálíyà, àwọn òròyìn tí ó common tá ṣẹ̀ṣẹ̀ mọ́ wá káàkiri nínú àwọn èèyàn. O gbọ́dọ̀ lọ wá àwọn quality táwọn èèyàn ń wá láyé tí wọn ò rí, tí wọ́n bá rí lọ́dọ̀ rẹ, èèyàn 10 wọ́n lè jù ọ́. Irú quality wọn lànẹ́bì Mùsá níhun iná lọmọ òun rí òun ló fi ní yá àbátí ìstẹ̀jíríwù.
إن خير من استأجرت القوي الأمين.
Ó ní tó bá ṣe pé agbára ni, àà, eléyìí lágbà o. Alẹ́ àmínú, tó bá tún wá jẹ́ pé ká ní ìfọkàntán, ká fọkànbalẹ̀ sí yẹn pé léyìí ò ní jàǹbá ẹni, àà, eléyìí lágbà. Ọmọ òun sọ bẹ́ẹ̀. Ẹ rí pé nínú àwọn òròyìn tá a kà, a ní alẹ́ àmánà, ìwọ tó fẹ́ jẹ́ èèyàn, kọ́kọ́ lọ jẹ́ni tí wọ́n fọkànbalẹ̀ sí náà. Tí wọ́n bá fi ọ́ sí di owó tó ní ṣe hẹ̀rẹ̀hẹ̀rẹ̀hẹ̀rẹ̀ ọbọ̀wọ́ olówó jẹ́. Tí wọ́n bá fi ọ́ sí di ọjà tó ní mọ ọjọ́jà kó. Bí wọ́n bá fi ọ́ sí di ọ́fíìsì tó ní jàmbá wọn. Alẹ́ àmánà. Lẹ́yìn náà ni àsídíkù, kó tún lọ lódodo lódodo. Ẹlẹ́ẹ̀kẹta ni ànàzáhátù, kó wá lọ síríọ́sì. Ẹlẹ́ẹ̀kẹrin wá ní àlìwàlá, kò ní mímọ́. Tó bá ní mẹ́rẹ̀ẹ̀rin ni kò síbi tó dé tó ní láyé inú ayé. Àmọ́ láì ní mẹ́rẹ̀ẹ̀rin, bọ́ bá ṣèèsì bára rẹ̀ láàyè kan, àwọn ìwà tí ó yọ kó ń bẹ̀ náà nìyẹn. Tó bá sì ti jàǹbẹ́ ilé yìí, ìjọ bá tún ti bọ́ sọ́dọ̀ ẹlòmíì, tó bá bá pé àà, ọmọ yìí ni, àà, irú èèyàn àà yóò ṣe fẹ́yìn náà ẹ̀rì. Ohun tó sẹlòmíì dẹni iṣẹ́ ń bọ́ lọ́wọ́ ẹnu, ohun sẹlòmíì tó ń wàhálà nú ayé nu. Ẹ wo àwọn àsìfáàtò lè gáàlìyà, ẹ wo bí junijuni ìgbà. Àfọ́nímọ̀kánmọ́ onítọ̀wá ihò zamani, bígbà tí mọ́ júyàn. Ẹ wo bí ìgbà tí ń ju Mùsá kí, tí ń ju Mùsá kí. Ẹ wá wò bí tó bá dé pé ya bá tí.
يا أبت استأجره إن خير من استأجرت القوي الأمين.
Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tá Ànábì Mùsá sọ pé Rabbi inni lima anzalta ilayya.
من خير فقير.
Lẹ́yìn ìgbà tá Ànábì Mùsá bẹ lọ́hùn tẹ́nu, ẹwọ̀ ni àbáyọ ti ń wá. Àṣẹ díẹ̀díẹ̀ náà lọ ni àbáyọ máa dé. Díẹ̀díẹ̀ ni gbígbà àdúrà máa dé. Torí pé inna dunya lam takun dufu'atan wahida. Ayé gangan fúnra ara rẹ̀ kìí ṣe lẹ́ẹ̀kan náà lọ kọ̀m̀plìtì. Ìwọ gangan fúnra ara rẹ̀ ọ̀ kọ̀m̀plìtì lẹ́ẹ̀kan náà. Ó ti rìn lórí àwọn àlìmọ̀rọ́hìlù kan, ó ti rìn lórí àwọn agbọ́nrin kan. Alákọ̀ọ́kọ́, ó rìn lórí agbọ́nrin àlèkìtọ́bà, agbọ́nrin pé bàbá rẹ̀ dìde ńlé. Ó rìn lọ, ó rìn bọ̀, ó lọ àpẹnitẹ́, bọ́yá yóò rí tiẹ̀, kò sí ń bẹ̀. Ó lọ gbòòrò, bọ́yá yóò rí tiẹ̀, kò sí ń bẹ̀. Ó lọ Ajégúnlẹ̀, bọ́yá yóò rí tiẹ̀, Kò sí ń bẹ̀. Ọlọ alára jẹ, bóyá yóò rí tiẹ̀, kò sí ń bẹ̀. Ọdágọ́ ààrẹ, bóyá yóò rí tiẹ̀, kò sí. Àfigbọ́ ọdọ́fà. Ọ̀fà ló tó rí tiẹ̀. Ìwọ náà wọ́n ń wá kí hùn àlèkìtọ́ ọ̀bà. Ìwọ náà nù, ìwọ náà ló ń rìn kí hùn. Ó ti gbàgán já láàrin kánú, ìwọ wọ́n wá. So kó tó wá di wípé Ọlọ́run wá ṣe ámì, ọba tún bẹ̀rẹ̀ ìrìn àjò lọ bá doyún, ìwọ náà túnú. Kó tó wá di pé ń jọ wọ́n bí ọ, wọ́n la bímọ àti fúlù, ìwọ náà tún ní tí fúlù tí jọmọ òpó ńlú, ìwọ náà nù. Ìwọ náà ló tó wá padà di sọ bí yù, ọwá àdọmọdé, ọ̀rá orin ó tó ránṣẹ́. Ńgbà ọ̀yá ó bẹ̀rẹ̀ sí kàwé, abókéwò àbọ̀ kọ́sẹ́, sọmọ pé ayé rẹ̀ ò tí complete. Kó tó padà wá dìpò òdì rọ́jò lòun àbí òdì ṣáàbùn ọwá dọ̀dọ̀. Ìwọ tí wọ́n ń pè yẹ́ ìjò ní, ìwọ náà bá ń pè, ìwọ náà bá ń pè yẹn, ìwọ náà bá ń sàǹtì ẹ wá. Ṣáàbùn ìwọ kan náà nu. Kó tó wá padà dípò òdì rọ́jò lóhun, ọwá déèyàn, ọwá dolówó, ọ̀dọ̀lọ́lá, odò nípò, ọ̀dàlágbà, ọ̀dàláṣẹ. Gbogbo ìrìn àjò tó rìn sẹ́yìn nì, èyí ní ń kọ́. Ẹni pé iye ọmọnìyàn bá dà lọ́wọ́lọ́wọ́ ní mọ́ fi bò yí tí ń dàbọ̀ látẹ̀yìn. Ó làákàyè nìkan ni ò ní gbàgbé ìyàtọ̀ jẹ́ kó tó déèyàn. Tọ́yìn bí ọwá wà wọn náà tó wá mọ̀ wípé o ò ní dúó síbẹ̀, ọ ń lọ díẹ̀díẹ̀ náà nù ní ká níbi ká tẹni hátù ìlàládìn wà tẹni gátù wà kọ́dí àsìlámà kàràtún ìlàdìyà kàmẹ́zàmì. Ọ ń lọ díẹ̀díẹ̀ náà nù. Tó bá padà yá, ọ padà wá di àgbàlagbà, ọ padà wá dògbó, kó tó padà wá kú. Ẹnbi tó padà wá parí ẹ̀ sí, ọ wá padà parí ẹ̀ sí ìgbésí ayé àgùntàn. Gbogbo nǹkan máa kọjá wájú, ọmọ awúgbọ̀n, ọmọ awúgbọ̀n. Ìwọ sì ni ẹnìkan ò gbọ́dọ̀ ta fírí pé a mọ́láìkì ẹ̀. Ọ wà lọ, gbogbo wàhálà tí ọba náà ó débẹ̀, ọ padà wògbọ̀n kẹ́yìn. Torí wọ́n ní ọ padà ríra rẹ̀ ò ní láìkì ara ẹ mọ́ lásìkò táwọn yìí. So bó ti ṣe rínú ni ayé kò bẹ̀rẹ̀ nígbà kan náà boom. Ìgbésí ayé ọmọ èèyàn bẹ̀rẹ̀ nígbà kan náà boom. Ó bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Tó ń bá wá ń ṣàdúà díẹ̀díẹ̀ náà ní gbígbà àdúà ọmọ fi dé, kìí ṣe kan náà mọ́kànjú.
قالت إحداهما يا أبت استأجره إن خير من استأجرت القوي الأمين.
Ọmọ ni wá sọ bẹ́ẹ̀ pé àà eléyìí o, alkọ̀wíyù, alágbàá ni, ìyà ò ní jà àwọn ẹran wa yìí. Ẹni tó dédé kíní tí wọ́n ń gbé, téèyàn mẹ́wàá ń gbé tóun nìkan gbé, sẹ́mọ̀ pé ẹran wọ́n mọ̀ mú mi lásìkò. Alìàmínú sì ni kìí so ń jàmbá. Lọ́mọ ní bá wí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ní wá wọlé sí bàbá ọmọ òun la, bàbá ọmọ òun náà ni ànábì Ṣuaibu. Àwọn àfáà sọ̀rọ̀ lórí rẹ̀ púpọ̀, àwọn kan ní Ṣuaibu kan kọ́, àwọn kan ní akhu Ṣuaibu ni. Àmẹ́yìí ó gbajúmọ̀ jù ní pé Ṣuaibu, ànábì Ṣuaibu.
قال إني أريد أن أنكحك إحدى ابنتي هاتين على أن تأجرني ثمانية حجج فإن أتممت عشرا فمن عندك وما أريد أن أشق عليك ستجدني إن شاء الله من الصالحين.
Bàbá náà bá kọjú da Ànábì Mùsá. Lọ́ba ní, ìwọ arákùnrin, inni uridu an unkihaka ihda ibnatayya hatayn. Ọ̀kan nínú àwọn ọmọ mi méjì yìí, mo fẹ́ fi kan fún ọ. Mo fẹ́ kí ọ̀kan ọ jẹ́ aya fún ọ.
على أن تأجرني ثماني حجج.
Àmọ́ pẹ̀lú májẹ̀mú pé tó bá lè bá ń daran mi yìí fọ́dún 8, tó bá bá ń daran fọ́dún 8, a ń fún ọlọ́kẹnú àwọn ọmọ mi. Ẹ gbọ́.
فإن أتممت عشرا فمن عندك.
Tó bá wá lè pé kó pé ọdún 10, fàmínì ìndíkà, lọ́dọ̀ ẹ̀ ló ti wá. Ìwọ ló wù ló ṣe bẹ́ẹ̀.
وما أريد أن أشق عليك.
Ànábì Ṣuaibu ní ma uridu an ashukka alayka, ìfẹ́ dẹ́ ọ láàmú rárá, ìfẹ́ ní ọlá rárá.
ستجدني إن شاء الله من الصالحين.
Tọ́, táorí yà wá lọ́rọ̀, ó ti lójú méjì báyìí. Satajiduni.
إن شاء الله من الصالحين.
Ànábì Ṣuaibu ní satajiduni insha Allah minas salihin. Èmi èé ṣe ọ̀gá tí wọ́n sìn, tí ó dìgbà tọ́mọ sí ó sìn rá tí ó dá wàhálà lẹ̀. Jẹ́ ti rí ẹ̀kọ́ kẹnu fún gbogbo ẹ̀yin tí tọ́mọ ń bẹ lábẹ́ yín. Ọ̀gá asẹ́ ni ọ́ ni, ọ̀gá òwò ni ọ́ ni. Ǹjọ́ ọmọ ṣẹ́ tí ń sin ẹlòmíì, tí ń sin ẹlòmíì, tí wọ́n ń bá ẹlòmíì mójútọ́jà rẹ̀, tí wọ́n ń bá mójútówó rẹ̀, tó bá tásìkò kọmọ ní ọlọ́sìnra rẹ̀, yóò bá gbé wàhálà kalẹ̀ pé mọ́ lọ, torí ikọ̀ ọmọ fún lẹ́tọ̀ọ́ rẹ̀, ọjà ń bá Ọlọ́run. Ànábì wa Muhammad, ó ní Ọlọ́run sọ fún un pé tó bá lálẹ́ kìyàmà, sàlásàtún ana khasmuhum yawmal kìyàmà. Ọláwọn mẹ́ta kan bẹ táwọn òun pẹ̀lú wọn táwọn jọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ana khasmuhum yawmal kìyàmà. Kìí sí ọlọ́rọ̀ gangan ní ó bá wọn jà mọ́, èmi Ọlọ́run tí ń bá wọn jà ní. Alákọ̀ọ́kọ́, rajulun a'ta bi thumma gadara. Ẹni wọ́n torí mi fún ní nǹkan, ó sì jàmbá. Wọ́n torí mi fún ọ ní nǹkan, ó sì jàmbá. Ó yílé Ọlọ́run sílé ara rẹ̀. Ó yí owó Ọlọ́run sówó ara rẹ̀. Àà, tọ́bá lálìkì àmọ́mọ́ palẹ̀mọ́ ọjà. Ẹlẹ́ẹ̀kejì, wà rajulun istajara ajiran fastawfa minhu falamu yu'tihi ajrahu. Ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n tọ́ gbọ́mọ ọ̀dọ̀, ọgbàlagbà sí, ọgbàlagbàdà, ọgbàlagbàtà, ọgbàlagbà mójútó, ọgbàlagbà tọ́jú. Ẹ wá jọ fàdéhùn sí pé mọ̀ fún ọ níye báyìí, ìmọ̀ fún ọ níye báyìí, ìmọ̀ fún ọ níye báyìí. Àmọ́ ńgbà tó tó àsìkò tó yẹ kó fún ẹni tó gbà pàdéhùn tiẹ̀, ó wá tó àsìkò kí wọ́n pàdéhùn tiẹ̀, ló bá dá wàhálà kalẹ̀, ló bá lé jáde. Ó ti mọ bí ọ ń lọ o. Ó wá fi nǹkan kékeré kan ló bá fi kẹ́wọ́ báyìí. Ló bá lé jáde, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ. Gbogbo ọdún tó fi sìn ọ́ yẹn, ẹnìyẹn ò rérè rẹ̀ jẹ, kò jèrè ara rẹ̀, kò jèrè rẹ̀. Mọ́ palẹ̀ mọ́ Ìjà Ọlọ́run.
ìjà Ọlọ́run.
Ẹlẹ́ẹ̀kẹta, ó ní wa rajulu ba'a huran.
وأكل ثمنه.
Ìwọ tó ń táyàn, gbogbo ẹ̀yin amọ́mọlú, ẹ̀yin odi, ọmọ yán mẹ́kó, ẹjí mú lọ. Ọmọ yán mọ̀lú èbó, ń mú lọ. Ọmọ yán ọmọ Dubai, ń mú lọ. Asẹ́ mímú lọ tó mú lọ, aṣọ ọlọ́ta, ọlọ́ta sọ́hun. Ìwọ wá ń gbowó ọdún kan lérí ọmọ ọlọ́mọ.
Ó ń gbowó ọdún 3 lérí ọmọ ọlọ́mọ. Bí a gbowó ta imú ọdọ́run. Eléni wá síán, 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 síán. Ọ̀tọ̀ ló gbowó pléènì, ọ̀tọ̀ ló gbowó tíkẹ́ẹ̀tì, ọ̀tọ̀ ló gbowó fíṣà, ọ̀tọ̀ ló gbowó pé ìwọ ló mú dọ́dọ̀ ọ̀gá. Ńgbọ̀ wá yá, ó tún á ní á sí ó yẹ compensate mi ni tí ń bá wá mú wá sóde lẹ́yìn. Ńjò lòun ní ó sinra rẹ̀? Ńjò ní ó sinra rẹ̀? Ṣé wọ́n náà fẹ́ fọmọ rẹ̀, kọmọ rẹ̀ ọlálà sí ayé bẹ́ẹ̀? Àbíbá àwúrẹ̀n, ẹ̀yin tẹ́ ń wọ ọmọbìnrin tó yáyì, bẹ́ẹ̀ tí ń kó wọn lọ Faransé lẹ́ ń lọ fi wọ́n ṣaṣẹ́wó. Ẹ̀ ń kó wọn lọ ìlú èbó, ẹ̀ lọ fi wọ́n ṣaṣẹ́wó. Ẹ̀ ń kó wọn lọ ìlú àjòjì, ẹ̀ lọ fi wọ́n ṣaṣẹ́wó. Ah! Wọ́n lo ara wọn lòkulò. Àwọn kan ń bọ̀ wálé ń jò ní. Ó kù àárọ̀ táwa fẹ́ kúrò ní Burkina, làwọn náà láwọn ń bọ̀ wálé, àwọn ọmọ Ìgbò tí wọ́n lọ ṣaṣẹ́wó lọ́hùn. Wọ́n ń bọ̀ báyìí ń di bí ọwọ́ aago 12 àbọ̀ ni wọ́n sáré wá bí ilé tí àwa dé sí pé wọ́n sáré fáwọn ní mọ́tò. Mọ́tò kan ti lásídẹ́ǹtì. Ẹ̀rì níbi wọ́n parẹ́ sínú o. Bẹ́ẹ̀ bá jẹun, ẹjẹ́ á wá sí di aláàlì. Bẹ́ẹ̀ lọ́hun aláàlì, kò kúrò nídìí àrámù. Rọ́jùlùn bá àwúrẹ̀n fàákàlà sámánàwù. Ọmọ ọmọ ọlọ́mọ lọ pé kọ́mọ lọ ta ayé àtọ̀run rẹ̀. Ayé àtọ̀run rẹ̀. Ọ̀tọ̀ ni wọ́n fi mọ́mọ́ mi jáde. Àmọ́ ń gbọ́ ọdọ́hun tọ́ ha ọ̀padà gba tí wọn. Ẹ̀rọ ọmọ mi légbélégbé báyìí. Bí a tí ìbá wà á sàdánwò àti bí ayé bá dé. Báwo lè yẹn sùn tì yí náà? Káwá yí pé kò níye iná ló ti á sùn lérí irú eléyìí. Lárí pé nǹkan bẹ́ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, Ànábì ní Ọlọ́run ní kó máa palẹ̀ mọ́. Bẹ́ẹ̀ sẹ́ lọ́ba lọ́kọ́ ni o. Bí wrestling ni o. Bí taekwondo lọ́kọ́ ni o. Ọ pàdé lọ́dọ̀ Ọlọ́run. Tọ́ba yá. Ànábì Ṣuaibu ní sàtẹ́jídò ní. Ó ní pẹ̀lú ògo Ọlọ́run, èmi é ṣe amúnisìn tí ò ní jẹ́ kẹ́ni tó sìn ń kọjọ oore lára rẹ̀. Èmi é ṣe bẹ́ẹ̀ o. Ń bẹnu àwọn èèyàn láyé tí wọ́n bá rí pé ọmọ tí ń tẹ̀ láwọn kò gbówó yín fa, owó yín ń pé, ọjà yín ń pé, dúkìá yín ń pé, àmẹ́nu pé wọ́n ń ṣe dáadáa, pé níbo ní tí ń rówó tí ń fi ń ṣe dáadáa wọn? Níbo ní tí ń rówó tí ń fi ń ṣe dáadáa? Òun ó bí ọ̀gá nínú, ó sì wẹ́sùn. Wọ́n gbalé ẹlòmíì, wọ́n gbọ́kọ̀ ndí ẹlòmíì, àwọn òbí ẹlòmíì kó gbèsè. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù àlùkìyámà. Àfáà ní tàzáwádìí jẹ̀míìlà min fi hálíkà ìnàmá kọ̀rínà lífàtà fil qabri ma kana yaf'alu.
تزود جميلا من فعلك إنما قرين الفتى في القبر ما كان يفعل.
Ẹjọ́ èèyàn bá jáde láyé, tí gbogbo àwọn nǹkan tó ní tí wọ́n bá padà lẹ́yìn ẹ̀ tán, ìyàwó padà, ọmọ padà, ọ̀rẹ́ padà, ẹbí padà, alájọṣe padà, gbogbo nǹkan padà lẹ́yìn ẹ, ohun tó kù tí ó bọ́ dé sàárè méjì náà. Alákọ̀ọ́kọ́ ni white, òun ó bọ́ débẹ̀. Ẹlẹ́ẹ̀kejì wá ní ma kana yaf'alu, iṣẹ́ ọwọ́ rẹ̀ tó bá ṣe yó bá ọ débẹ̀. Ẹ jẹ́ á ṣe dáadáa o. Sàtẹ̀jídùn ní.
Ànábì Ṣuaibu wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Musa náà ń sọ pé satajiduni.
إن شاء الله من الصالحين.
Tọ́, ó ní pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run, satajiduni insha Allah mina salihin. Èmi lè sí ẹni tí ó gbé dúkìá ń dúkìá sálọ. Kẹrin lẹ́lòmíì nínú àwọn èèyàn láyé náà, wọ́n gbowó fún, ó gbowó sá. Wọ́n fẹ́ lòmíì sóyí ṣọ́ọ̀bù, ọjà tẹ́ ń bẹ́ẹ̀. Wọ́n fọkàn tán lòmíì, ọjà ń bá wọn. Ìwọ náà mọ́ palẹ̀ mọ́ ìjà Ọlọ́run. Ìwọ náà mọ́ palẹ̀ mọ́ ìjà Ọlọ́run. Àwọn méjèèjì wọ́n wá fa ọ̀rọ̀, wọ́n á fa lọ́lọ́run lọ́wọ́. Àwọn àfáà wá ní sẹ́rí ọmọ tó sọ̀rọ̀ pé yá abati istajirihu.
يا أبت استأجره إن خير من استأجرت القوي الأمين.
Wọ́n ní ìmọ̀ kan bẹ à ń pè ní ilimọ̀lì fìrázà. Ilimọ̀lì fìrázà òun ni ṣe físíkà ni ẹ̀ ń pè kéèyàn owó yẹn báyìí, kéèyàn mọ̀ wà tó léwu. Psychology àbí? Tọ́. Wọ́n láwọn mẹ́ta lọ́lọ́run bùn bẹ́ẹ̀. Àwọn mẹ́ta lọ́lọ́run bùn bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ ẹni tọ́lọ́run bùn tẹ́ bá lọ wọnú Súrátù Yúsúfù, òun náà ni ọba Mísírà. Ńgbà tí wọ́n yọ Yúsúfù nínú kànga báyìí, táwọn ọmọ bàbá rẹ̀ tí wọ́n tà á, tí wọ́n tún wá yọ pé wọ́n rí pé Yúsúfù òkú mọ́, wọ́n yọ nù kànga. Wọ́n bá ní èèyàn wọn ní, èèyàn wọn ní, èèyàn wọn ní o. Wàṣtàráwò bí thámánì bákàsì. Wọ́n wá ta Yúsúfù. Wọ́n wá ta Yúsúfù. Ẹni tó ra Yúsúfù, ó ní wà qala alladhi ishtarahu min Misra limra'atihi.
وقال الذي اشتراه من مصر امرأته أكرمي مثواه.
Ṣé mọ̀ pé òye Ọlọ́run ni ó fi sọ̀rọ̀ ni? Òun rà á, ṣùgbọ́n rírí tó rí Yúsúfù pé, ah, eléyìí ọjọ́ yẹn lásán. Ẹlẹ́gbẹ́ ẹ̀kọ́ pàdé Kéwúlábí pẹ̀lú mímọ́fò rẹ̀. Ṣé mọ̀ pé mímọ́fò rẹ̀ tọ́ mọ́fò ní ilé adúláwọ̀ àbí kí ló kọ lé wọn lè? Ilé dúdú Yẹmí. Iná ìlú kọ lé wọn. Ńgbà Kéwúlábí òun ó dé lọ́bá blọ́ọ̀kù Israel. Gbà, dúdú Yẹmí àbí kí n ga ẹjá tọ́ pupa náà wò mọ̀nà. Lòun bá gbé pupa dé. Pupa yẹn ọ̀wájọ tẹnìkan gbogbo kàràkàrà yìí. Kò sẹ́ni tí ó rí Kéwúlábí tó ní mọ̀ gbá irú èèyàn wò lélẹ́yìí. Yúsúfù wá jù bẹ́ẹ̀ lọ. Bí ọba ní ti rí, àwọn ta níta ẹrú, wọ́n ta Yúsúfù níta ẹrú, wọ́n ta hasadamini danfusi, wọ́n ta níta kéta, wọ́n ta níta káyé rẹ̀ ó lè bàjẹ́. Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run fòye hàn ọba ní kí ló wí?
قال الذي اشتراه من مصر لامرأته أكرمي مثواه.
Ẹgbà tó wọ́n dé ilé tó mú délé, ló bá pè ìyàwó rẹ̀. Ọ̀nà àkìrìmí mọ́ ti wá ohun sọ́rẹ́ yìí mo mú wáyìí. Á, ọwọ́ gidi ni ó fi mú o. Pọ́n ilé ilé o. Ṣọ́ra lára rẹ̀, mọ́kọsẹ̀ lára rẹ̀.
عسى أن ينفعنا أو نتخذه ولدا.
Ẹ dákun, ẹ jẹ́ á gbọ́ Ọlọ́run tóbi. Gbogbo ọjọ́ yòówù tọ́lọ́run bá fẹ́ dán wa wò, alárẹ̀sí rẹ̀ kọ́ mọ́ fi tì wá.
آمين.
Tẹ́ bá wo ìbára àwọn èèyàn àfá, ó ní àzá
أن ينفعنا أو نتخذه ولدا.
Kí ni Àsíà wí ń jọ wọ́n rí Musa he?
Allahu Akbar.
Tí ń sọ pé látẹ̀kìtùlú àdá ayẹ̀ǹfààná àwọn ẹ̀tẹ̀kísàhò wàlàdán. Ẹ̀rí wàhùn láàyè ṣìhùrún. Inú Súrátù Kọ̀sọ́sí tá ń kàwọn náà ni. Bálùkùránì ó ti mọ jára wọn ni mo fi sọ yí pé bí Ọlọ́run bá bálùkùránì yéèyàn tó fòye rẹ̀ pẹ̀lú rẹ̀, ó máa rí pé àṣẹ́rìn àjò àwọn ànẹ́bí Ọlọ́run àṣẹ ń wọra wọn bẹ́ẹ̀. Ìgbà tí ọba ní ń sọ fún ìyàwó ẹ̀ pé àkìrímì mọ́ ti wá ahun, ó ní bá ń pọn lé o, sàpọ́nlé ẹ̀, jọ jẹ́ kó ń jẹ gidi lọ́mọ fún jẹ. Fi sáyè tọ́da torí kíní?
عسى أن ينفعنا أو نتخذه ولدا.
Torí pé àdá àyẹ̀ fàánì, ó ṣeéṣe kọ́ láǹfààní kan tí ó sì fún wa. Àwọn tẹ̀kídà wà ládàá, tàbí ká sì fi sọmọ nígbàtà àbímọ yìí.
وكذلك مكنا ليوسف في الأرض.
Ọlọ́run ní bí a ti bẹ̀rẹ̀ sí gba Yúsúfù láàyè náà ni.
ولنعلمه من تأويل الأحاديث.
Tọ́ra fẹ́ fi àwọn ìrọ́mbẹ́rẹ́ ọ̀rọ̀, àlàyé ọ̀rọ̀, ìtumọ̀ ọ̀rọ̀, ká gbọ́rọ̀ kó yé ni, a fẹ́ fi mọ Yúsúfù.
والله غالب
Ala amrihi walakinna akthara nnasi la.
يعلمون.
Ó ní tọ́lọ́wọ́n bá ń ṣiṣẹ́ lọ́wọ́, sáfọwọ́ lẹ́rìn ìmọ̀ obi tí ó parí sí ni. Mọ́ sọ pé bí ìlọ́lọ́wọ́n parí ẹ̀ sí. Bí ń bá ń rọ̀jò lọ́wọ́, sámọ̀ rọra.
Ọ̀rọ̀ gbé ní.
Sáfarabalẹ̀ fún mọ́wó. Mọ́wó gba nígbà tí ó bí ìdágo 7, aago 7 àárọ̀ òjò yọ́dá, kẹrin sàárì rẹ̀ bó ti lónìí.
Ẹ wà bẹ́ẹ̀.
Ọdọọdọ ẹ̀yin náà. Àbá.
والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون.
Tó, ọ̀rọ̀ tí Àsísù Mísírà tó sọ fún ìyàwó ẹnu, èyí tí Àsíà tó ń sọ fún Fìràúnà nù ni pé,
لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا.
Mọ̀lánà Ṣé Alhaji Ibrahim. Bàbá ní mọ̀ bẹ̀ wọ Ọlọ́run. Alukurani yìí dákun fi yé mi dáadáa. Fi ìtumọ̀ Alukurani yé mi, kó sì fi lílò rẹ̀ rọ̀ mí lọ́rùn. Alukurani dùn, tọ́lọ́mbá ní ó yé èèyàn. Ẹ dákun, ẹ wo ìbára tú ṣàtá. Tọ̀hún ń sọ fún ìyàwó ẹ̀ pé akèrèmí màsíwáwù, bá ń pọ́n lé, mọ́ fọwọ́ nira kan. Obìnrin sọ fọ́kọ tiẹ̀ tóun ò lérí pípé, Fìràúnà térí rẹ̀ dàrú. Òun wá ń sọ fọ́kọ ẹ̀ pé látẹ́kítò lóòhò, ẹ̀mí ìpọmọ yìí o.
عسى أن ينفعنا أو نتخذه ولدا.
Torí pé àdá ayẹ̀ ń fa àná, ó ṣeé ṣe kọ́ láǹfààní tí ó ṣe wá o. Àwọn tẹ̀kísà o wàládà. Tàbí ká fi sọmọ nígbà tá a bímọ yìí.
وهم لا يشعرون.
Wọn ò sì mọ̀ pé àlejò ọ̀ràn làwọn gbà. Ṣẹ́tìrì pé bí ọ̀rọ̀ ti jọra wọn ni wọ́n fi ní inú àwọn tọ́lọ́hun tètè fòye hàn. Ọmọbìnrin ń bẹ ń bẹ. Ọmọbìnrin tó ní, àà, ya abati istajiri. Bàbá wa, ẹmẹ́ ìfẹ́lẹ́ ilẹ̀, ẹmẹ́ ìjẹ́lẹ̀ yọ́ lọ́wọ́. So, láàrin ìyá gbọ́nì náà, inú àwọn afrasunes, inú àwọn tọ́lọ́hun tún tètè fòye yé, Àsíà náà ń bẹ ń bẹ. Tí ń fi ń sọ fọ́kọ ẹ̀ pé látàkìtùlú, ẹmẹ́ ìpa eléyìí o. Gbogbo èèyàn lẹ́ pa, gbogbo ọmọ lẹ́ ń pa. Amẹ́lẹ́ yìí, ẹ gbọ́dọ̀ pa o.
Bàbá ṣe àádà. Bàbá ní ìwọ tọ́lọ́run bá bá ti fògo ẹnìkan hàn ọ́, sáré kó bàjẹ́, sáré àdúró tí pẹ̀lú ẹ̀ ní mọ́dínú bí ọ. Gbà ṣé léyìí ní ọwà tó báyìí? Sọmọ lágbájá ní ọwà tó báyìí? Sọmọ lágbájá ní ọwà dà báyìí? Bọ́ bá rí ṣe tọ́lọ́run gbà fún ọ, tó pa ògo ológo rẹ̀, ọ jẹjọ́ lálìkìyámà. Tọ́ bá wá rí ṣe ojú tí ọ, ó tún á jìyà. Ẹni Ọlọ́run bá bá ti fògo ẹ̀yìn ọ́, wọ́n náà súnmọ́ kí wọ́n ní olókọ ń bẹ̀. Dúó tì rẹ̀ lọ́wọ́ kí wọ́n ní ọjọ́ láńbẹ̀. Bí ọba mọ̀, yọ́ sí kíni ọgbà ládá lọ́dọ̀ Ọlọ́run. Kẹrin àwọn èèyàn ń dúó tì wá ń bí ìjókòó wa yìí. Kẹrin àwọn èèyàn ní ń dúó tì wá nú ìrìn àjò ayé tá a mọ̀ wọ́n. Àìmọye ẹni tí ń ṣàdúà, tí ń ṣàdúà, tí ń ṣàdúà. Ṣàdúà tí wá táwọn ń ṣe níwà ń gbà báyìí. Ṣe bá dúà tẹ́yìn kan ń ṣe ni? Ṣe bíbẹ̀ lọ́hun tẹ́yìn kan ń bẹ̀ ni? Báwọ̀ ọ̀bá mọ̀, kódà tún lè hùwà àbùkù sọ́dọ̀ yín nígbà tá a mọ̀. Àmọ́ mọ́ rò wípé asẹ́ni à ń torí ẹ̀ ṣe, Ọlọ́run ló ń ṣe fún. Ìjọ ọba ti pa sí olóore tì ládàá rẹ̀ dúró náà nù. Tọba tí ó ga ẹni tá ń ṣe fún náà kí ọmọ ní a ṣe mọ́, ẹn bí ó ṣe dé nì náà ní ládàá rẹ̀ mọ̀. Bówọn ọba mọ̀ sí bọ́lọ́run mọ̀. Àní ń jọ́ tó ń bá ń ṣoore, tó bá tí ì ṣe kí a fi bí sólóore, oore rẹ̀ ò tí gbà. Ó tún wá ń ṣe dáadáa fún yẹn, ó ń tọ̀hún tún wá mọ̀. Àmọ́ kọ̀kà ọkún, ohun wọ́n ń retí pé kọ́ mọ ṣe kò ṣe, bí ikọ̀ ọyọ lókèèrè kọ́ dá gbogbo ẹ̀ dúró pé tọ́, àwọn ni wọ́n ń bọ̀ ní o, tí ẹ bá ṣe tí wọ́n, a ní jẹ sàárì alẹ́ àná o, tí ẹ bá ṣe tí wọ́n, ìsínúgẹ ò sí, tí ẹ bá ṣe tí wọ́n, lẹ́yìn rẹ̀ ńkọ́, kí ló tún gbà lẹ́yìn? Sọ wá ṣe déédéé ládàá Ọlọ́run tó gbà. Ẹ jẹ́ á ṣoore nítorí ìtọ́lọ́hun. Ẹ jẹ́ á ṣe gbogbo nǹkan nítorí ìtọ́lọ́hun. Ẹ jẹ́ á ṣẹ̀sìn nítorí ìtọ́lọ́hun. Àsísù Mísírà wá sọ bẹ́ẹ̀. Ẹnbi tí mo wá lọ tí mo yẹ yabẹ̀ ni pé òun ní ákìrì mi pọ́nlé, tọ̀hún ní látẹ́kìtù lúwù mẹ́ìpa. Ṣé mọ̀ pé ìgbékalẹ̀ nì ní yàtọ̀ ọ̀tọ̀, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ ní múra wọn. Ọ̀rọ̀ ní múra wọn. Torí bí ọba pọ́nlé tó fi gan máa lè sóúnjẹ fún, ń bọ́ lọ parí ẹ̀ sí ni. Tọ́, ìgbà tí kẹmọ wọ Ọlọ́run pé a tẹ̀lé lómi gbágbágbá pẹ̀lú pé mo fẹ́ dín wò. Ọ̀pọ̀lọpọ̀ gíga láyé ibi ìdánwò ní mọ́ gbà débẹ̀. Ẹni tí ń ga láyé ibi ìdánwò ni wọ́n mọ́ gbà débẹ̀. Ńgbà tí Àsísù Mísírà sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀ tán, ìyàwó gbà láti ṣe bẹ́ẹ̀, ń pọ́n lé lóòótọ́. Ah, fìrásà kan tún wá dìde lára ti ẹ̀ náà. Ó náà tún wá wò pé ẹni yìí sí èèyàn lásán lóòótọ́. Ọwá wo gbogbo kí la fẹ́ ṣe pẹ̀lú eléyìí náà nísìn? Paríparí oore ní ẹjá sí o. Paríparí oore ní ẹjá sí. Ló bá sọ fún pé ayé tàlákà. Ẹ̀rí ni.
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك.
Tọ́. So.
قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون.
Ìyá bá pè pé wá, lọ bá mú nǹkan wá nulé. Yúsúfù náà bá lọ mú nǹkan. Ẹ ń wọlé, Yúsúfù ọmọ èrò ya.
Ìyá abẹ.
Lòun náà bá dìde, ó wọlé. Wàgálà kọtílẹ̀ àbúwábà.
Ìyá bá tilẹ̀kùn, ọtí wíńdò. Ah, Yusuf ń wò pé wetin dey happen o, kí ló fẹ́ ṣẹlẹ̀ o? Ní a bá ń pè àìtàlákà. Subhanallah ìlàsì. Ọlọ́mbà ṣàánú gbogbo wọn. Wà kọ́ láti àyè. Sẹ́wọ̀n pé tó bá ti di irú stéèjì yìí ni yọ́ rẹ̀yàn tóhun tóhun ní. Ayé tàlákà. Ìyá wa ń gbègbè àìtàlákà. Wà á sí olóore ni.
Qala ma'adha Allahi.
Ẹgbà Yúsúfù ti rí bí tí ń bọ̀rọ̀ lọ́lọ́ ní a ma'adallah, a'udhu billah.
Innahu rabbi ahsana maswaya.
Baálé yín lolówó mi, ahasana masiwaya, akirimi masiwahu, ahasana masiwaya. Ohun wọ́n sọ fún yín ẹ̀ ń ṣe. Ahasana masiwaya, baálé yín tọ́jú mi dáadáa, ń gbọ́dọ̀ jàmbá baálé mi, baálé yín.
Innahu la yuflihu zalimun.
Ah, ọ́nìdà ìmọ̀ pálábò sí òní jèrè. Ẹwà dánwò yẹn ti ń jọra wọn. Ẹ rí pé inú ti Musa látún ti wọ́ ti Yusufu, ti Muhammad láti lábẹ́ so papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àdánwò àwọn ẹni Ọlọ́run a máa jọra wọn. Níbòmí a máa yàtọ̀ tó ń bò mí ní ẹni Ọlọ́run kí o fi gbọ́dọ̀ mọ́ fẹ́ ní Ọlọ́run kejì sí yẹ̀yẹ́. Àfáà kan kò gbọ́dọ̀ mọ́ bú àfáà kan. Ẹni ó jẹ́ èèyàn kan ò gbọ́dọ̀ mọ́ bú jẹ́ èèyàn kejì. Ẹni àdánwò bá ń kàn lọ́wọ́lọ́wọ́, ìwọ tí ò tí kan ò gbọ́dọ̀ bú. Tọrọ ọmọ yìí jọ kan wọlé. Sùléyánù ni olókọ̀ọ́yà. Ìnáwó mi ní olókọ̀ọ́yà wá. Ẹ rí pé olókọ̀ọ́yà nù. Ẹ̀hẹ́. Ó ti yé wa báyìí. Ẹ̀hẹ́. Àmọ́ bàbá wa ló wáyà. Bàbá ṣe Mọ̀síúdì ni wọ́n wá ìyá wa. Ẹ̀hẹ́n, bó ti jẹ́ nínú. Náà, ìgbà tó wá rí bẹ́ẹ̀, Yúsúfù kó gbogbo ohun tí Ọlọ́run ní yóò kó ń bẹ̀, àmọ́ Ọlọ́run padà là. Ẹlẹ́ẹ̀kẹta, abẹ́lẹ́ẹ̀kẹrin nínú àwọn tọ́lọ́run tún tètè fi ìfúra mọ̀, wọ́n ní Abubakiri hina istaklafa Umar. Ìgbà tí Abubakiri rí pé bí n ti ń ṣe yìí, bí n ti ń ṣe wọ̀nyí, ó dàbí pásíkò tó, istaklafa Umar, ó tètè fi Umaru ṣe àlífà pé wọ́n Umaru wọ́n làlífà ó ní wọn ó rí. Ní ó jẹ́ kí Islam tún ní pọ́blẹ́mù nígbà tí Umaru náà, torí nígbà tí Abubakar Islam ní pọ́blẹ́mù kan, Islam ní pọ́blẹ́mù gan nígbà náà lọ. Lẹ́yìn Abubakar wá tètè fi Umaru ṣe àrólé. Ìgbà tí Umaru kó ń bẹ̀, Usmanu bọ́ sí àrólé. Ìgbà tí Usmanu kó ń bẹ̀, Islam tún ní another problem nígbà tí ó fi kan Zaidna Ali. Àmọ́ gbogbo ohun tá ń sọ yìí, a gbọ́dọ̀ sọ ní sọ ìbàjẹ́, a gbọ́dọ̀ sọ ní sọ ìbò látẹ̀kọ́ dé fèzà bèzà dá tí mọ̀dọ́ ooo.
إنهم ليسوا بأهل للزلل.
Gbogbo àwọn sàábé ní Ọlọ́run bá kẹ́ gbogbo wọn lápapọ̀. Ọlá Al-Qur'an. Tọ́, ọmọbìnrin ni àbí Ànábì Ṣuaibu sọ tiẹ̀, Musa náà sọ tiẹ̀, lọ́wà ní kọ́lá.
قال ذلك بيني وبينك أيما الأجلين قضيت فلا عدوان علي والله على ما نقول وكيل.
Wallahu ala ma naqulu wakil. Tọ́, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ ní dhalika bayni wa baynaka. Ọ̀rọ̀ tá a sọ yìí ó máa jẹ́ láàrin èmi ẹ, láàrin èmi rẹ. Iná ènìyàn wà ó. Mọ́ gbà pé ń fọmọ mi fún ọ. Wọ́n náà sì gbà yí pé ọba ń ṣiṣẹ́ fọ́dún 8. Ayé àmálẹ́ Àjàlá ẹ̀ ní kọ̀dọ̀ ètù. Musa wá ní tọ́, bọ́ bá sọdún 8 náà lọ́lọ́run bá ní ń lò tí mo lò ó. Bó ṣe pé 10 náà bá ní fala udwana.
فلا عدوان علي.
Ẹ dákun, ẹ má kẹsùn sí lọ́rùn o. Pé àjọ òdì pé a ṣe bí ọdún 10 la pé ní bá sọdún 8 tí mo ní léyá. Ọya ni o.
والله على ما نقول وكيل.
Ọ̀nà wallahu ala ma naqulu wakil. Sórí gbogbo ohun tá a sọ yìí, kò sẹ́nìkan tó jẹ́lẹ́rìí wa tó tayọ Ọlọ́run. Tọ́, bọ́rọ̀ Musa ti wá rínú ni, bádánwò rẹ̀ ti rínú ni. Ẹ rí pé àfáwà tí wọ́n ṣe tírà ta pè ní Al-Bidayatu wa Nihaya, wọ́n ní ọmọbìnrin tó wá ké sí Musa ó ní tẹ́sítòrò wájí àhá bí kún mẹ̀dẹ̀ríà, ìgbà tí ń lọ ń fi nǹkan bojú bí ẹ̀yìn bí kéèyàn ó mú etí aṣọ báyìí kó máa fi bo ojú lálùkùránì. Ẹ wá jẹ́ àwọ̀ lónìí ń bọ̀ ǹtìjú wà lọ́dọ̀ àwọn ọmọ wa mọ́. Sílẹ̀ yáyáyá ní kò sí tìjú mọ́, wọ́n síjú lẹ̀, wọ́n ní ọ̀ka, wọ́n wá ń sínra lẹ̀ ní. Ìtìjú ò sí mọ́. Tó bá kẹ̀díjọ́ igi, ẹ̀yin àfáà ẹkẹ̀ mọ́ dára yín láàmú. Ó borí dáadáa, ó ṣe kíníkan dáadáa. Ẹ ti ẹ̀ wá wo gbogbo àwọn ọmọ mùsùlùmí. Ọ̀làjú ń hòhò tá ń gbé wọ́njọ́ igi wa yìí. Tẹ́ bá wo aṣọ tí àwọn ìyàwó ń wọ̀ níjọ́ igi ní ìsìn, yóò rìn aṣọ òun yóò fún gbogbo ara rẹ̀, ó sì máa hẹ́ńlẹ̀. Ńgbà ya rẹ̀ wọ́n tún yọ ọyàn bí ìfí ni wọ́n yọ sí ní tẹ́mọ̀ rí gbogbo okùn ọmú rẹ̀ ńlẹ̀. Òun ní wọ́n wá lẹ gbogbo ẹ̀, lẹ gbogbo ẹ̀. Yọ́kọ̀ mọ́ rìn bọ̀ bí agbọ́n. Tó bá súnmọ́ yín yọ́ wá dàbí ère.
فجاءته إحداهما تمشي على استحياء. قالت إن أبي يدعوك ليجزيك أجر ما سقيت لنا.
Ẹ̀ẹ́n, aṣọ ọjọ́ yìgì tó wọ̀ ní ìjò ní ó tún wọ̀ ọmọ. Ẹ sì wá wòye tí wọ́n parí sásọ ni. Ìwọ tó nílé, tó bá díjọ́ ọmọ rẹ̀ kó wọ̀, tó bá bímọ, tó bá lóyún, tó máa fi ru oyún káàkiri. Fẹ́ẹ̀rí. Gbogbo àwọn kinní wọ̀nyí, àwọn ohun tó yẹ ká tún ṣe ni. Kí ló dá tó ń jó ayọ̀ rẹ? Kó wọṣọ gidi, kó dírẹ́sì ọmọlúàbí, kó ṣe dáadáa, kó rìnrìn tó dáa. Àfáà, ó ní tún mi ṣe mọ́. Tó bá tún mi ṣe, àdánwò lọ́fà ni. Náà ni ìyàwó ta gbé ń jò ní onímọ̀ tó lọ́n so igi mí ni à wọ́n lágáyọ ọkọ̀ sún ẹ̀yìn ẹgbẹ́ ń jò síjò. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ tún sí, ẹ dákun. Ara ọ̀kan nú ni àlísìtì ìyá obìnrin ní tìjú ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò ní tìjú mọ́ lónìí o. Wọn ọkọ̀ láti rìn òhò, aṣọ já ń pé Síkẹ́ẹ̀tì ká ń pé yóò fẹ́ gun ọ̀kadà báyìí. Àfá ayé mọ̀ bẹ́yìn àwọn ọlọ́kadà ní ìsí mọ́ gbóná kó gbá. Àfá
وجاءته إحداهما تمشي على استحياء.
wọ́n lọ́mọ obìnrin yìí ó wá pẹ̀lú tìjú ni. Ẹ̀ngbà tó wá di pé ó wá dọ́dọ̀ Ànábì Mùsá,
Salatu wassalam.
tó wá sọ fún pé bàbá mi mọ̀ ní pí ó wà kẹmọ́ ohun kan. Ànábì Mùsá
Salatu wassalam.
ó wá dìde, ọmọbìnrin ni wá sáájú. Mùsá wá ń tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Mùsá ní wá wá padà sẹ́yìn mi, dúó sẹ́yìn, jẹ́mi ó ṣáájú mọ́ tẹ̀lé mi lẹ́yìn.
Ó ṣe àwọn bí a ń lọ.
Torí pé bọ́lọ̀wọ̀n ọ̀bá gbáyàn lọ́kàn mú bá ti láwẹ̀ ń bẹ lára yìí láfi ní obìn kan ọgbọ́dọ̀ gbá bí kọjá.
Bẹ́ẹ̀.
Kódà bọ́já rúgbó ọgbọ́dọ̀ gbáwájú yìí mọ́ gbọ̀nà ẹ̀yìn obìn. Kò sẹ́ni ọ yára dá fìtínà ẹlẹ́ tó tóbi. Ọlọ́run ló dá mọ́bìn.
Bẹ́ẹ̀.
Bó ti ríhun bẹ́yọ̀ kan obìnrin tó bí kọjá bí tọ́gọ́rùn ọkùnrin bẹ́ bí, ẹ̀mí 100 ní ọfà mọ́ra wọn jura wọn lọ pé ẹ̀mí eléyìí fà kọjẹ́ tóun, ẹ̀mí tó ń fà kọjẹ́ tóun, ẹ̀mí tí ń fà kọjẹ́ tóun.
Allahu Akbar.
Tánú sani maginẹ́ẹ̀tì tí ń bẹ lára ẹ̀yin obìnrin ọ̀pọ̀
Àbọ̀ lẹ́yìn.
ọ̀yàbọ̀ ẹ̀yìn. Àmọ́ ohun tá a ṣe ni pé ìmọ̀ bí tá ń lọ, ṣùgbọ́n tí ń bá ń sáà tí ń lọ, ń bí ọba ti dàbí pé mo fẹ́ ṣìnà, o mú òkúta kan ọjù báyìí. Tó bá ti ju òkúta nì, mo ti gbàgbọ́yé rẹ̀, mo ti gbàgbọ́yé rẹ̀ pé oní báyìí lágbà mi. Àwọn àfáà ròyìn obìnrin, wọ́n ní iná léwọ̀n yóò nálẹ̀ tí fìtọ́rí fi àìwàrùn kọ̀tàlínà náà tún mọ̀lámù yóò yí na kọtìlánà yẹsìránà sálúbì àtà láhìrá kàlàhún wàhùn náà adé àfòhálèké láàyè ìsáná.
وهن أبيض خلق الله إنسانا.
Lẹ́nu àwọn àbá alára jẹ́ tí mo ti kọ́ gbọ́ orin òun nígbàtà ń bẹ ní sanẹ́sálísà ìdájì
Allahu Akbar.
nílẹ̀, àá sì mọ́ gbọ́ kíṣẹ́ ti ṣe Adam. Àwọn ní téèpù kẹ́mgbà náà, wọ́n mọ́ wá gbọ́ kíṣẹ́ ti ṣe Adama. Kíṣẹ́ tí ni tí wọ́n bá wá gbọ́ ní òun láwàá dálẹ̀ ń kíláàsì láàárọ̀. Tẹ́nìkan bá ti wá kéwú kan pé ah ọjọ́ òun bàbá, tẹ́lómi wá gbé ah tí ẹ jọ dírẹ́fà bàbá. So ni wọ́n wá dé níjọ́ náà ni wọ́n wá ń ka orin òun káẹsẹ̀ tó wá lọ bá pàdé nínú olùbábọ̀ adab. Abá ní iná òyò nálẹ̀ tí
إن العيون التي في قلبها هو قتلنا ثم لا يهون قتلنا قتلنا ثم لا يهون قتلانا.
Abá ní ẹ̀kọ́ rọra wojú òbí wọ́n wá tafsiri mọ́ rọra gbẹ́jú sẹ́gbẹ̀ẹ́ ìwà ajá nẹ́sì mọ́ rọra wẹ̀yìn.
Bàbá.
Àbá
إن العيون التي
iná lé òyò nálẹ̀ tí fi tọ́rí fi àyíwà rún, torí pé ojú obìn adọ́rọ̀ mọ́ ọ̀rọ̀ ń bẹ lójú obìn, ojú tó ń sọ̀rọ̀ ẹ́ náà lójú obìn fi tọ́rí fi àyíwà rún, ọ̀rọ̀ ń bẹ lójú wọn nítorí ni kọ̀tàlínà náà tún mọ̀lá yóò yí iná kọtìlánà.
Wọ́n lè fojú pa ní kú. Àmọ́ bí wọ́n bá pa wá tán, làmọ́ yóò yí iná kọ́ sí lánàá. Wọn ò lè yé wá.
Bẹ́ẹ̀ni.
Wọn ò lè yé wá. Tọ́ bá yẹ tí e wojú ẹ̀ tọ́ dá wàhálà ságọ́ ara rẹ̀, òun lọ ń ti ẹni nì. Wọ́n lọ́mọ ọ̀run rà.
Ó di tiẹ̀ nù.
Ó di ti ẹnu nì. Àfá, ó ní yẹ̀sìrá nẹ́sà lùbì.
يسران سالب حتى لا هراك لها.
Àtàláìra kálàwú.
حتى لا هراك له وهن أضيف عليك الله إنسانا.
Ó ní yẹ̀sìrá nẹ́sà lùbì. Obìnrin ó sì gbọgbọ́n lọ́wọ́ èèyàn. Ẹ́ táwọn èèyàn ó sì mọ́ kórí mú ẹgbẹ́ àà, báwo lẹ́yìn náà wá sí? Gbà kò pé bẹ́ẹ̀ lòun ó sì. Yẹ̀sìrá nẹ́sà lùbì, ẹni tọ́jọ́ lọ́gbọ́n, tọ́jọ́ lóye, tọ́jọ́ ńlá káì. Bí ẹ ti já àfà, wọ́n á sì la ẹ̀ mọ́lẹ̀ gbáà, yóò sì gbowó lọ́wọ́ ẹ̀, kò sì ní fẹ́ ọmọ. Àfà, ẹ̀ ọkùnrin wo ni ọ̀sẹ̀ dànù ó tó sàṣejẹ? Ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀, Ọlọ́run ṣàánú yín o.
Àmín.
يدرى نزال حتى لا إراق له.
Ẹ̀ ọ̀rẹ́ wa kẹ́ni o. Kó tó padà lọ mú nígbà tẹ́yẹn káàkiri gbogbo bí tí ò rí mú.
Sáàdì pílọ́fà.
Sẹ́wọ̀n pé yẹ̀sìránẹ́sà ló bì.
حتى لا إراق له.
Ó ní bó ti lè wọ ọgbọ́n tó wà láyé, obìnrin gbọ́njú yẹn lọ. Wọ́n gbọ́njú yẹn lọ. Yọ́ gbọ́gbọ́n lọ́wọ́ ẹ bá yóò gbóǹgọ̀lẹ́ ọlọ́wọ́ ni. Àmọ́ tọ́lọ̀ ń bá máwọn náà fún wa tẹ́ ọgbàrí ṣe rí obìnrin jẹ́ orúkọ méjì. Bọ́yá kí n sọ ẹgbọ́. Tóbìnrin ọ̀bá tí wọlé, yọ́ máa jẹ́ àtẹ̀gùn. Àtẹ̀gùn. Sọmọ pé wọ́n náà bó ti wọ́n sẹ́ndì káàdì, Ọlọ́run lọ́mọ yẹ ní ọ̀rá nǹkan àwẹ̀ fún. Àbá mílò tí ó rà fún ìyá àti bàbá rẹ̀. Ó rà fún. Ọ̀ntẹ̀ ni. Gbígbà ní ti wà ní ìgbà kọmọ tẹ̀wọ́n, kọmọ tẹ̀wọ́n. Sórí tó bá wá wọlé tán, tẹ́ẹ̀sọ igi tán, ó wá di àgùntàn.
Allahu
Ẹ́ ó padà wá di àgùntàn. Ó yé wa báyìí?
Àgbọ́yé.
Ó tún kù ẹ̀tàn ẹnu lé náà tó fi lè nísinmi, tó fi lè ní ìfàyàbalẹ̀. Sọ gbogbo èyí ni ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ la fi ní pọ́blẹ́mù nínú ilé. Bó ti rí nù ni. Àfá, obìnrin ń wọ́n á padà fi fún Ànábì wa Musa. Náà ká wá dúró bẹ́ẹ̀, ká wọnú ọ̀rọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Torí pé ńgbà tí Musa ti rí bẹ́ẹ̀ pé ọyá sáàmọ́ wá rìn lẹ́yìn mi, ni wọ́n fi débi tí wọ́n lọ. Ẹ̀kọ́ nù ni. Ẹ rí pé Islam dínul ilmi wal adab, ẹ̀sìn tó kọ́ wa ní ìmọ̀ àtẹ̀kọ́ ni. Ló fi sọ fún wa yí pé obìnrin ò gbọ́dọ̀ ṣe máàmù kẹ́yìn ọkùnrin ó wá tò lẹ́yìn rẹ̀. Ẹ́ tóbìnrin bá ṣe máàmù, iná wọ́n sì fi ní obìnrin ò gbọ́dọ̀ kéwú jákè tí ń bá ń kírun, torí lọ́dọ̀ wọn lòun fohun tì sí. Gbogbo ohun tó lè sọ wa lára tààfi ní bọ́sọ́wọ́ èṣù, gbogbo ẹ̀ ni wọ́n kàkalẹ̀ fún wa, kàkalẹ̀ fún wa.
Tí mọ̀kálà tọ́tún mọ́ ànízáhì bá ti pọ̀ jù, kódà àwọn kan tiẹ̀ ní fàkéfà toríjàlẹ̀ akílù wà lè ilmọ̀ ìdàmọ́ yẹ̀rúhù wà yẹ̀gìdú fi nìzáhì, pé kí ló dé tẹ̀ ń fi ń retí ìmọ̀ àti làákàyè lọ́dọ̀ ẹni tó wọ̀n níbì kan tí máa lọ àsẹ́mbílì tiẹ̀ lọ́dọ̀ àwọn obìnrin máa jòkó sí. Balógun ni. Látara báyìí ẹ̀kọ́ nù ni. Náà abẹ́ igi ni Ànábì Mùsá wá jòkó níjọ́ náà. Abẹ́ igi náà ni Ànábì wa Muhammad náà lòun náà jòkó, ló fi sọ èyí tá ti kà síwájú. Ẹ̀ngbá Mùsá bẹ́lọ́n ọ̀nà àbáyọ tọ́lọ́run mú wá fún un ni láti mẹ́ pé àsádù àmọ́gbà. Ìgbà tánà Muhammad náà wá bẹ́lọ́n ọ̀nà àbáyọ tọ́lọ́run wá mú wá fún òun la fẹ́ gbọ́ yìí. Ọ̀nà fàlámà rọ̀háwù ibùnà Rọ̀bíyà ọ̀tìbátò wà Ṣẹ́ibà wà máa làkíyà. Rabia Ọtíbà àti Ṣẹ́ibà tí wọ́n jẹ́ ọmọ Rabia, ìgbà wọ́n rí wàhálà tó kò ànẹ́bì nígbà tó lọ lẹ́tọ́ if tí wọ́n jù lókò tí wọ́n gbá tiẹ̀. Tahara katilawu rahimuhuma, àánú wọn wá ń sànẹ́bì pé ah, èèyàn ló jìyà báyìí, èèyàn ni wọ́n fìyà jẹ báyìí, èèyàn ni ìdààmú bá dá báyìí. Fàdá àwa gùlámà ńláwùmá nàṣìráníyà. Ńbẹ̀ ni wọ́n wá ti pe ọmọ wọn kan, wọ́n pè kanú ọmọ wọn, ọmọ tí wọ́n pè ní wá jẹ́ nàṣìrání, ó jẹ́ kírísítẹ́nì. Yùkọ́ọ̀lù làwú àdáṣù, ó kọ ọmọ tí wọ́n pè ní wọ́n ń pè ní àdáṣù. Fàlámà rahawu ibùnà rọ̀bíyà àbí fàkọ́ọ́lá láwú, wọ́n wá ń sọ fún àdáṣù wípé kìtì fámínà àdàlì ìnábì sórí ìṣù èso nẹ́bì yìí, ọya gbé nísìn. Fàdáàwò fìyàdà àtọ́bákí kọ wá gbé sínú tírè tó ma ẹsẹ̀ abóbè ìlàdálíkà rọ̀júlì gbé lọ bọ́kùnrin wọn mọ́ rí o. Ànábì ni wọ́n mọ́ rí o. A máa nú wọn sí torí wọ́n rẹ́jẹ̀ tí ń jáde lára rẹ̀. Ànábì ń sọ fàkúlíláwú yàkúlù mínú tó bá débẹ̀ ó gbé fún òní ọjẹ́. Fáfàálà àdáàsù àdáàsù wá sí bẹ́ẹ̀ lóòótọ́. Tó ma sàábà bí àtàwádà àwọn bayna yaday Rasulillahi sallallahu alaihi wa sallama. Ọba gbé ó déwájú ànábì, ó gbé kalẹ̀ ń bẹ̀. Tó ma kọ́ láláhù kó lọ́wọ́ sọ fún pé ẹwọ ọkùnrin ń gbàkọ́ jẹ́. Falamma wada Rasulullahi yadahu fihi, gbàràtà nẹ́bì tó gbé dẹ̀bínú tó gbé ọwọ́ lé báyìí, kọ́ọ̀lá ohun tá nẹ́bì ó wí ni pé bismillah, ká nẹ́bì tó jẹ́ rárá kò wó tẹbi tí ń pa wọn. Ẹlòmí èyí rántí láti ṣe bismillah kó tó sínú àwọn àwọn ní ọmọ bí kọ́ dá àwọn apple àbí watermelon kọ́ dá sínú kíní tí mọ́ lọ ti sọ domini tí jẹ́ Blender.
Grinder.
Blender. Grinder.
Tó bí kọ́ dá sínú rẹ̀ ọmọ pé tó bá ti dá sí wọ́n lọ́kùn bẹ́lùmí ó ti mọ́ jẹnu àyàmì torí ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́ nítorí oúnjẹ ọ̀sán ẹyọ kan tí ó jẹ. Ó ti gbàgbé pé òun jẹun àárọ̀.
Oúnjẹ ti dájí.
Àbí sàárì oúnjẹ kí ni ẹ̀ẹ́káàsẹ̀ tó pé yẹ jẹ lónìí tí wọ́n ń pàṣùbà tó dákẹ́ pé kí ni oúnjẹ ọ̀sán nìkan àwọn náà láàjẹ́. Àfà Ànábì bá ṣe bismillah.
Sallallahu alaihi wasallam.
Tó máa kálá ló bá bẹ̀rẹ̀ sí jẹ. Fanẹ́sọ̀rọ̀ àdásù fìwàdí yìí, ọmọ òun wá wo, ọ wá wojú Ànábì báyìí. Thumma qala, ọmọ ni wá ní wàláhì inna hadha al-kalama ma yaqulu hadhihi al-bilad. Ah, gbólóhùn tó tẹnu rẹ̀ jáde yìí, ẹnìkan sọrú rẹ̀ ń lù yìí. Ọmọ ní ń sọ bẹ́ẹ̀ bá Ànábì pé gbólóhùn tó tẹnu rẹ̀ jáde pé bismillah kìí sọ̀rọ̀ ọ̀dọ̀ wa yìí. Lọ́bá ní faqala lahu Rasulullah, lànẹ́bí wá sọ fún pé wà min ali ayi biladi anta ya àdá, ìlú wo gangan ni wọ́n àdásù ti wá tó fi wá gbé dẹ̀bínú fún mi? Wà má dì inúkà, kí lẹ́sìn rẹ̀? Kọ́ọ̀là ní àdásù wá ń sọ pé nẹ̀sìrá ní yù, Kírísítẹ́nì ló. À ń bọ̀ wá bẹ́ẹ̀. Tọ́ra ní ọ̀rọ̀ ta fẹ́ báwọ̀ ẹlẹ́sìn méjèèjì sọ tá ń jọ ń dayé rú. Ìtàn Islam àti Kírísítẹ́nì ń wọra wọn. Kí ló fà á tí ń fi ń wọra wọn? Kí ló dé táwọn Kírísítẹ́nì tànẹ́ fi ń dúró tí Ìsìlámù, táwọn tòní ń dúró tí wọ́n ń hẹ̀ Ìsìlámù léèmọ̀? Àwọn tànẹ́ gbódòdó lọ́wọ́ ni. Àwọn tòní ò gbódòdó lọ́wọ́ ni. Kóòtì ń bẹ̀ ń bẹ̀ hùn, kóòtì Kẹ́ni ń bẹ̀ ń bẹ̀ hùn.
Tí wọ́n ń gbọ́ wá sí.
Tí wọ́n wà ń gbọ́ wá sí, ọ̀pọ̀ ọ̀rọ̀ lájọ́ máa sọ. Bẹ́ẹ̀ ni bàbá wòlíì náà ló fà á tó fi ṣe pé àwa mùsùlùmí a gbọ́dọ̀ gbàgbọ́ yé, a gbọ́dọ̀ gbàgbọ́ yé ẹ̀sìn wa dáadáa. Ń dákọ̀ àwọn mẹ́rin fún yín ẹnu àwọn Christian tí ọ̀rọ̀ wọn bá ìtàn wa. Àmọ́ ẹjá yanjú ti àdásù yìí tán. Làdásù bá ní wà á nà rọ́júlú min ali Nínẹ́wì, ó lóun wá láti ìlú Nẹ́wì, ńbẹ̀ lóun ti wá. Faqala Rasulullah, lànẹ́bí wá sọ fún pé min qaryati rajuli salih Yunus ibn Matta. Ànẹ́bì ní Nẹ́wì tó wíhun, ìlú arákùnrin kan tó ti kọjá lọ láyé rí tí wọ́n ń pè ní Yunus ọmọ Mọ̀tá ni. Faqala lahu Adas. Adas ọba tún ṣọ́ọ̀kì pé, ah, Yunus ọmọ Mọ̀tá. Wà ma yudrika ma Yunus bunu Mọ̀tá. Báwo ló ṣe mọ̀ Yunus ọmọ Mọ̀tá wọ ọmọkùnrin yìí? Faqala Rasulullahi sallallahu alaihi wasallam. Lànẹ́bí wá sọ fún pé, dhalika akhi. Torí Yunus ọmọ Mọ̀tá, ọmọ ìyá mi ni, ọmọ ìyá mi ni. Kana nabiyyan wa ana nabiyyun. Ó ní Yúnúsù ànábì ni, sórí mi ní ànábì ni. Fa akabba Adasu ala Rasulillahi yuqabbilu ra'sahu wa yadayhi wa qadamayhi. Lẹ́ẹ̀kan náà tí Àdásù gbọ́ bẹ́ báyìí, ló bá gbá ànábì lórí ń báyìí. Ní bá ń kíìsì rẹ̀, ní bá ń kíìsì rẹ̀, bí tí ń kíìsì eré ànábì, ní ń kíìsì ọwọ́ rẹ̀, ní ń kíìsì ẹsẹ̀ rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Naam. Qala, yaqulu Ibn Rabi'a ahaduhuma li sahibi. Ń bẹ̀ làwọn kan tí wọ́n ń sọ fúnra wọn pé wọ́n lọ ń sọ fún bàbá ọmọ ni pé, àmọ́ gùlámùkà, ọmọ rẹ̀ tọ́ rẹ̀ lọ́dọ̀ ọkùnrin ni, ọkùnrin tí ọmọ rí. Faqad afsadahu alayka, ah, ọmọ ní wọ́n ti ń ṣe nǹkan mí. Falamma ja'ahum Adas, ìgbà tí Àdásù tó padà padà dé ọ̀dọ̀ àwọn tó rẹ̀ lọ́dọ̀ ànábì, qala lahu, wọ́n sọ fún pé, waylaka ya Adas, a ọkà àgbákò lónìí wa Adas. Ma laka tuqabbilu ra'sa hadha ar-rajuli wa yadayhi wa qadamayhi. Èyí ti jẹ́ tọ́lọ́ ń kíìsì eré rẹ̀, tó ń kíìsì ọwọ́ rẹ̀, tó ń kíìsì ẹsẹ̀ rẹ̀. Qala ya sayyidi, ní Àdásù wọ́n sọ fún wọn pé, ẹ̀yin ọ̀gá mi, ma fil ardi shay'un khayrun min hadha. Tẹ́rí gbogbo ẹni tí ń bẹ láyé, ẹni ó dá tọmọkùnrin ni ò sí o. Orí ayé, orí ọ̀run lẹ́rí ni o.
Sallallahu alaihi wasallam.
Àbí àkàbára ní bí amúrí máyà alamuhu ila nàbí, torí pé ń sọ àwọn ọ̀rọ̀ kan fún mi. Àwọn ọ̀rọ̀ tí ń sọ fún mi yẹn, ẹnìkankan ò lè sọ́rú rẹ̀, àfànẹ́bì ni.
Kọ́lá làwú, wọ́n bá sọ fún pé wáyé ákàyà àdáṣù wà àdáṣù ọ̀daràn sẹ́ láyẹsẹ̀rẹ̀ fanaka àndì nìka fàínà dínaka khairu min dinihi. Wọ́n ní ọ̀yá mọ́jọ́ gba ẹ̀sìn kò lọ́wọ́ ẹ̀, tọ́rẹ́sìn rẹ̀ ọ̀dájú tiẹ̀ lọ. Ẹnbí wọ́n ti wá sọ ọ̀rọ̀ nù ni. Ẹ̀rí pé gbà tọ́lọ́ ń fẹ́ yọ Mùsá nínú ọ̀fìn, obìnrin lọ́rin lọ. Ńgbà tí ó yọ ànẹ́bì nínú ìdààmú, ọkùnrin lọ́nà wa. Tọ́ ẹ wá lọ wọnú Súrátù Máídà áyà 59. Ibẹ̀ ní tí ń sọ yí pé kúlíyà ahlal kitabi hal tankimuna minna.
قل يا أهل الكتاب هل تنقمون منا إلا أن آمنا بالله وما أنزل إلينا وما أنزل من قبل وأن أكثركم فاسقون.
Ẹ sì mọ́ wo 82 náà kalẹ̀. Ẹ jẹ́ á wo àdásù lórí mọ́lẹ̀ ànábì. Kírísítẹ́nì ní. Ǹjẹ́ lónìí, ǹjẹ́ a lè gba nǹkan lọ́wọ́ ara wa mọ́ bí ta bá lù yìí dé? Ṣe bí náà lọ́fà wọn béèrè àdàmọ̀dì. Ṣé kírísítẹ́nì tó lè gbóúnjẹ fún wa kájẹ́? Ṣé kírísítẹ́nì tó lè kí wa kú kalẹ̀ ká dáhùn? Ṣé tí kírísítẹ́nì bá ń gbọ́kọ̀bọ̀ sáà lè mọ́ ya fún? Ẹ̀rí.
قل يا أهل الكتاب هل تنقمون منا إلا أن آمنا بالله وما أنزل إلينا وما أنزل من قبل أن أكثرهم فاسقون.
Bẹ́ẹ̀ bá lọ wo, a ti sọ̀rọ̀ náà nínú bírí nínú Ramadani yìí náà ni nígbàtí wà yí dé bá nẹ́bì, bá nẹ́bì sí fẹ́ Àdíjà, àtìgbà tí wà yí dé bá tí Àdíjà wá ní kọ́ká lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá òun, nígbàtí ó mú lọ ọ̀dọ̀ Wárákátù ọmọ Nàúfálì, kírísítẹ́nì náà tún ni. Òun ni wọ́n ń sọ fún pé á sórí ohun tó ṣẹlẹ̀ sọ́kọ rẹ̀ ni ànẹ́bì tọ́lọ́run lóhun ó gbé dìde ń gbẹ̀yìn ìgbà ni. Kírísítẹ́nì náà tún ni. Lòun fi sọ pé tí àsìkò rẹ̀ bá dé tó bá bá òun láyé o, òun ọgbà fún. Ẹlẹ́ẹ̀kẹta, Rọ́hìbù Nàsìrání. Ìgbàtà nẹ́bì ń bẹ bí ọmọ ọdún 12 tí ń tẹ̀lé ẹ̀gbọ́n bàbá rẹ̀ Abu Tọ́líbì. Wọ́n wá ń lọ bí owó wọn. Nígbà wọ́n débì kan, rọ̀háwùrọ̀ ìbún Nàsìrání yù, kírísítẹ́nì kan wá rí tó jẹ́ sàdúà sàdúà, fàházàrà kàfìlátàwò fìhì mínàlè yẹ̀húdí. Lọ́wọ́ pé ìgbé tá ń lọ́mọ yìí. Abu Tálíbì wá lóhun ní, ọmọ yìí o, kìí sọ ọmọ tẹ́mọ̀ mú jáde gbogbo gbà, ẹ ṣọ́ra fọ́mọ yìí, kọ́wọ́ àwọn yẹ̀húdí ọmọ tẹ̀ kí wọ́n mọ́ pa. Ànábì ó sì ti dà ànábì ìjọ náà. Ta lòun náà rí? Kírísítẹ́nì. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni Malikul Habasha, ọba Nàjáṣí. Nígbàtí ogun dé bá Islam nígboro Maka, Ànábì wá ní ẹ̀yin jàmá mi, ohun ó kù ní pé èmi tẹ́ tẹ̀lé, agbára ò sí láti gbà yín lẹ́nu ìyà tí wọ́n fi ń jẹ yín yìí. Kódà ń gbà wọ́n ń jẹ Yásírù ọmọ Àmárù àbí Àmárù ọmọ Yásírù tí wọ́n ń jẹ níyà, Ànábì kọjá lọ bẹ̀ ní pé tó sọ́búráyà àlà Yásírì fàínà màwòyídà kùmọ̀lẹ̀ jẹ́nà. Ẹ̀yin ará ilé Yásírì, ẹ sá mọ́ mọ́ rẹ̀ mọ́ sí sùúrù o, fàínà màwòyídà kùmọ̀lẹ̀ jẹ́nà. Tọ́lọ̀ ń bá ní ẹ dákẹ́ síbi ìyà tí wọ́n fi ń jẹ yín náà, á pàdé lálẹ́ jẹ́nà. Kò tí ì tó yà gbọ̀n nù. Ànábì wá pè àwọn ọmọlẹ́yìn rẹ̀ yí pé ọya ẹ wá lọlẹ̀ Abásà ní Abyssinia, ọba kan bẹ́ẹ̀bẹ́, ẹ̀sìn yé, ìbẹ̀rù Ọlọ́run ń bẹ fún ọba Nàjáṣí.
Ẹ wá lọ bẹ̀. Tẹ́ bá dọ̀wọ̀n ẹgbẹ́ lẹ́tà yìí fún. Ọ wá fún wọn lẹ́tà fọba Nàjáṣì. Ọba Nàjáṣì náà wá gbàgbà á mí Muhammad Rasulillah. Ọkà báyìí á àwọn ará wa lélẹ́yìí, a ti gbọ́rò wọn, a ti gbọ́rò eléyìí nínú ìwé ọwọ́ wa. Ó wá fún wọn níwèé, ó fún wọn nílé, ó fún wọn lóúnjẹ, ó ṣe dáadáa. Àwọn ará Mákà wọn wá bá ọba Nàjáṣì pé fi wọ́n lẹ̀ jẹ́ apá wọn. Ọba ní láíláí. Wọ́n padà wá dètè wípé ọ̀dà báwọn bá ní kó fi wọ́n lẹ̀ tí ò fi wọ́n lẹ̀, ẹjá wọn dá sí wọn lọ́rùn. Ni wọ́n bá ní à sọ́rọ̀ àwọn tí ọgbà lè yìí, wọ́n ń bú Jésù, wọ́n ń búya Jésù, ọ̀rọ̀ nífẹ́ tààtàrà ọfẹ́ lápá lọ́kàn ọba wọn. Ńgbọ́ ẹ̀mí kan tún darí ẹ̀ padà pé kó tó ṣe nǹkan kan má rìlíìsì wọn fún wọn, kó tó ṣe nǹkan kan pè wọ́n, pé àwọn tí wọ́n ní kó fi rílẹ̀ fáwọn, pé wọ́n kò bí wọ́n ní. Lọ bá pè wọ́n pé ń gbọ́ kílẹ̀ ń sọ sí Ànábì Ìsá, kílẹ̀ ń sọ sí Màríà. Ní Abdullahi ọmọ Jáfàrù wá dìde. Abdullahi ọmọ Jáfàrù lọ́wọ́ ní àà ìdá rúhùlà, Ìsá ẹ̀mí Ọlọ́run ni, wà kẹlẹ̀mọ́tùwú ọ̀rọ̀ Ọlọ́run ni, ẹnìkan ò gérí ìyá rẹ̀, wà ummuhu siddiqa, ìyá rẹ̀ sì ní ipò tó di ẹnìkan ò débẹ̀ rí láyé. Ah, láàárọ̀ ọba ní bá ń balẹ̀ bọ̀. Ọba ní ọ̀dà ẹ̀ka nǹkankan fún mi nínú Alùkùránì yẹn òun gẹ̀ẹ́kì ń gbọ́ náà. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí pé káhíyá àìnzọ́d zikiru rahmati rabbika abudahu Zakariya ìsìnàdá. Torí àsìkò wa, wọ́n bá ń kà. Sẹ́rí bí wọ́n ti bẹ̀rẹ̀ káhíyá àìnzọ́d, ọba yẹn bú ẹkún bẹ́ẹ̀. Ọba ní bú ẹkún ni. Á ọba ní bá ní ọya gbogbo ẹ̀yin ará ìlú Mákà tẹ́ wá, mo dijú mo di kànkàn. Tí n bá yájú tí n bá rí yín gbogbo yín lò wọ́n bẹ̀. Bá wọn ọ̀tá ní sí lọ́nu. Ọba àwọn ó padà gbà síláàmù nígbẹ̀yìngbẹ̀yìn. Kódà ń jọ tó kú, wọ́n kírun sọ̀látùlì gẹ́ẹ̀bì sí i lára. Ó kú nílẹ̀ Nàjáṣí. Nígbà tí ro wá kan àbí tó kú sílẹ̀ Abáṣà, nígbà tí ro wá kan ànábì, ànábì ni ọya ẹ jẹ́ á kírun sí i la. Wọ́n wá kírun bí ká kírun láti bí ìsìyàn tí ń bẹ ní Mọ́kà lára. Wọ́n wá kírun òkú ni, wọ́n kìí sí lára Kírísítẹ́nì. Lálùkùránì fi ní ká bí ẹ̀yin Kírísítẹ́nì tòní, àwa mùsùlùmí tòní náà kábìrà wa pé yá ahlal kitabi.
هل تنقمون منا إلا أن آمنا بالله.
Ó ní alitankimuna minna, ẹtì ẹ̀dúró náà yín Kírísítẹ́nì kí ẹ̀ṣẹ̀ ta fi sẹ̀yìn náà kí mùsùlùmí ṣe bẹ́ẹ̀ fẹ́ rí mi wá láti bá fẹ́ gbaṣẹ́ bọ́ bá ṣe ilẹ̀ ń bẹ lókè yóò ṣòro.
Bá fẹ́ fọ́.
Ìbòláńdì la fẹ́ dì í láti ìmọ̀ bí tí ó já sí. Pásítọ̀ kẹ́níjò ní pásítọ̀ àwọn rìdíìmù ní lọ́ní lọ́tẹ̀ yìí àwọn ò rí pé gbogbo ohun tí jẹ́ Nàìjíríà wọ́n gbà á. Tẹ́ bá gbà á ṣe fẹ́ tún sí ni àbẹ́gbà ẹ lé àwà kan láyé. Ká béèrè bẹ́ẹ̀ pé alítẹ́ńkì mú ọ̀nà mi ná kí a ṣe rí
Tí a lè fọ́mọ yín.
tó fi wá dà bó ti dà yí alítẹ́ńkì mú ọ̀nà mi ná kí lẹ́sẹ̀ wa lọ́dọ̀ yín gẹ́gẹ́gẹ́gẹ́ ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ẹlòmí ò ṣe gbélé, kò ṣe bá gbélé. A ní bí a bá dé nílẹ̀ yìí, bẹ́lòmí bá ti dé ibi tọ́ra lẹ̀, tọ́ bá wo ẹgbẹ́ yìí tó rí mùsùlùmí, tọ́wọ́ ẹgbẹ́ yìí tó rí mùsùlùmí, tí tiẹ̀ ń bẹ láàrin yọ talẹ̀ rẹ̀. Kí a ṣe fúnra wa bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́sìn.
Allahu Akbar.
Ẹ jẹ́ a jọ gbọ́ra wa yé. Àjọ àwọn kankan ń bẹ tó gbọdọ̀ jọ mọ́ pawápọ̀, ìlú yọ pawápọ̀, a lè lọ fúnra wa. State yọ pawápọ̀,
Local government.
Local government yọ pawápọ̀, orílẹ̀-èdè yọ pawápọ̀. A lè jọ wọkọ̀ papọ̀ bá. Ẹ̀ ń gbọ́ Ọlọ́run tí ẹ̀ wá sí ní ìsìn. Ó wá di pé tí president bá ń jẹ́ mùsùlùmí, Fáìsì rẹ̀ ó máa jẹ́ kíni? Bí pírẹsidẹ́ntì bá ń jẹ́ Kírísítẹ́nì, fáìsì rẹ̀ ó máa jẹ́ kíni? Ẹ wá gbọ́ o, àti mùsùlùmí àti Kírísítẹ́nì, Ọlọ́run wá jọ mú àwa méjèèjì nípasẹ̀ ẹ̀pù. Bàbá fẹ́ jọba ìlú, mùsùlùmí, Kírísítẹ́nì, Ọlọ́run ti jọ mú wa. Kí lọ́lọ́run fi mú wa ni pé gómìnà kan tó bá fẹ́ ṣe empowerment láti lè tẹ́ àwọn èèyàn lọ́rùn, yóò wá mú nǹkan tó pọ̀, yóò kó fáwọn mùsùlùmí, yóò mú èyí tó pọ̀ wọlé, yóò kó fáwọn Kírísítẹ́nì, èyí ó kéré pápátá yóò kó fáwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kíní, ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta. Ọ̀rọ̀ wá jára wọn. Àwọn Kírísítẹ́nì wá wojú ara wọn, wá bára wọn sọ̀rọ̀ gbá, kí ni gómìnà wa yìí ń ṣe ní? Kí ló mean? Wọ́n bá lọ bá àwọn kọ́, àwọn ẹlẹ́bọ, àwọn ni wọ́n ní gómìnà wa yìí ń rẹwà jẹ tí wá wá ń kéré. Sáwòye sí èèyàn ni. Wọ́n á lọ bá. Báwo ló jẹ́ táwọn mùsùlùmí ń pọ̀, tí Kírísítẹ́nì ń pọ̀, táwọn ẹlẹ́bọ wà ń kéré, ó ti jẹ́ tó rí bẹ́ẹ̀? Wá ní bẹ́ẹ̀ ni. Ó ní ohun tó ń fi ń fún àwọn mùsùlùmí púpọ̀ ní pé ṣé mọ̀ pé wọ́n pọ̀, wọ́n níyàwó púpọ̀, wọ́n ń bímọ púpọ̀, gbogbo nǹkan tí wọ́n púpọ̀ púpọ̀ náà ni. Ó ní sẹ́sì mọ̀ pé àwọn Kírísítẹ́nì náà sì tún pọ̀, lòun fi ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ ẹjọ́ wọn ṣàṣírí kan fún yín. Ọba kọ́sáwò. Ó ní tiyín tí ń kéré ní, tiyín lọ́pọ̀ ju ti gbogbo wọn lọ. Báwọn ti tàwọn ṣe pọ̀ ju ti gbogbo wọn lọ ní àà. Ṣé mọ̀ pé tó bá di lóru, àwọn mùsùlùmí wọ́n wá dọ̀ yín, àwọn Kírísítẹ́nì wọ́n wá dọ̀ yín, títa ló padà pọ̀ ní ọ̀rọ̀ ní wáyé wọn. Ẹ rò pé Yorùbá mi nìyí jàmá. Tọ́, gbogbo àwọn tẹ́ ń pè ní mùsùlùmí lólóṣèlú, ẹ̀ ń pè wọ́n mùsùlùmí lọ́lọ́ba, ẹbí wọ́n bọ́ wọ́n ti gbàgbára. Ń bọ́ wọ́n ti ń gbàgbára.
Wọ́n sì ń kó nǹkan wá ní.
Ẹ rí pé lọ́dọ̀ ẹlẹ́bọ ni wọ́n ti ń gbàgbára. Kí ni wá ní ìmọ̀tánjọ́ ń hẹra wa? Ọjọ́ ti lọ. Torí báyìí, ibi tá tún ti dìde lọ́la náà nù. Kọ́lọ̀mọ́ pè wá ló.
Àmín.
Kí àwọn bàbá wa Sheikh Ibrahim Mustapha Alájẹ kí wọ́n ṣàdúrà fún wa. Bismillah.
Alhamdulillahi Rabbil Alamin. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run bá mú bá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Adá padà orí rẹ̀ gbogbo àwọn tí a tara wọn jáde, Ọlọ́run bá ṣàforíjì fún wọn.
Àmín.
Àwọn afárá Ọlọ́run bá ṣàlékún ọlá fún wọn.
Àmín.
Látara bẹ́ẹ̀, Ọlọ́run ṣe dáadáa fún wa. Lérí àfá wa, lérí ṣéwù wa, àfá wa Abdulrafi Ọlọ́kọ́, Ọlọ́run bá ṣàlékún ẹ̀mí gígùn.
Àmín.
Ọlọ́run bá ṣàlékún àlàáfíà.
Àmín.
Ọlọ́run bá ṣàlékún ọlá.
Àmín.
Ìyá Ọlọ́run ṣe fún wa lóore lára wọn yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ lára.
Àmín.
Ọlọ́run ṣàánú wa lérí wọn.
Àmín.
Oore tó ti dá lọ́rọ̀ Ọlọ́run má náwó bàjẹ́ lérí.
Àmín.
Èyí tó kù díẹ̀ káàtó Ọlọ́run bá tún bẹ̀ ṣe.
Àmín.
Èyí dọ́dọ̀ gbogbo àwọn ajánẹ́sì lápapọ̀, Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ ọ̀fẹ́ nìkọ̀ọ̀kan.
Àmín.
Gbogbo àwọn tí a wá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà lọ́kùnrin lóbìnrin lọ́mọ èké lágbàlagbà, Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ wọ́n mọ̀ dáa. Èyí tó ti dáná àlámọ̀rí wa, Ọlọ́run má náwó bàjẹ́ sí.
Àmín.
Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá wa tún bẹ̀ ṣe. Ọlá àlùbáríkà Ànábì wa Muhammad. Àwọn bàbá wa àti màmá, Ọlọ́run bá yọ́nú sí gbogbo wọn.
Àmín.
Gbogbo àwọn ẹ̀gbọ́n tí wọ́n ti lọ lápapọ̀, Ọlọ́run bá ṣàlùbáríkà.
Àmín.
Ọlá la ilaha illallah. Ọlá Muhammad Rasulullah. Abẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú bismillah, Ọlọ́run jẹ́ ayọ̀rí rẹ̀ pẹ̀lú Alhamdulillah.
Àmín.
Ọlá
Owó ẹja sanwó àdúrà.
اللهم صل على سيدنا محمد طب القلوب ودواء
آمين.
ونور الأبصار وضيائها وعلى آله وأصحابه وسلم تسليما.
آمين. آمين.
بسم الله الرحمن الرحيم. يا جبجاجي يا متهاجي أقسم بأكسو سيدي عبد القادر الجيلاني والجيلاني وبهدى أبكى شيخ عبد العزيز أبو برحمتك يا أرحم الراحمين.
آمين. قدس الله سره. رضي الله. آمين.
سكالله سكلمو سكلما سكوم جماعة لودي إجودي هويدي هويدون كفر جاو مني آية أدمنايا أسكوتا شديا إنما أمره إشاء أراد شيئا أن يقول له كن فيكون والذي بيده ملك كل شيء وإليه ترجع.
آمين. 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 آمين.
فاتحة مع صلاة الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ jẹ́ àwọn kúrú bọ̀ wá o.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب